Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹsẹ̀ káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákùkọ tiwa o. Àkú kò lè dáa, àkú ọ̀rọ̀ lù ú, Kédùmàrè kó jẹ́ ká bá a débi tó lérè láṣẹ òòṣà òkè. Tó o bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí, ètò ọ̀hún náà ló balẹ̀ bẹ́ẹ̀ wàrà òjò sójúde yìí o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín kọjá. Ẹ wá bá wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí àpèrè mọ́lẹ̀ wípé lónìí akutuku máa hu, bẹ́ẹ̀ náà ni gọ̀ǹgọ̀ ó sọ lórí ibi tí wọ́n bá ọ̀rọ̀ dé lórí ìṣẹ̀lẹ̀ ikú Dógó èyí tó ṣẹlẹ̀ ní agbègbè àdúgbò kan tí wọ́n pè ní Èrà Ńlá ní Lẹ́kí Làjà nípínlẹ̀ Èkó, ní ilé ìjọsìn CCC tí ó fìdí kalẹ̀ sí ẹ̀wọ̀n àdúgbò ọ̀hún. Tó ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, òun náà ni tá a fẹ́ tẹ́ pẹpẹ lórí ètò tòní o. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò tòní, àwọn àlejò wà ń bí pẹ̀lú mi o. Mo ní àlejò lọ́kùnrin, mo sì tún ní àlejò lóbìnrin bákan náà, láwọn tí ẹ ò gbọ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ lẹ́nu wọn lórí ètò tòní, lórí ibi tí wọ́n bá ìrìn àjò ọ̀hún dé, lórí àwọn àyẹ̀wò èyí tí wọ́n gbé kalẹ̀, àbálọ àbábọ̀ ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lórí ètò tòní o. Èyí ló ṣe jẹ́ wípé n ò dá wá sórí ètò tòní. Ẹ ti mọ̀ mí pé tabuké tabuké náà, ẹ̀hún tẹrùtẹrù ńlá buké tèmi máa wọ̀lú wá. Bí mo bá ti dé, mo dé tí gbogbo ara ni. Lónìí ẹ̀hún ara ń bẹ tí mo fẹ́ dá, tẹ́yìn náà sì fẹ́ fi ṣèrànwọ́ tó lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe ti mọ̀, ẹ jẹ́ kí n sáré ṣe àwọn ọ̀ràn kéékèèké fún wa, fẹ́yìn tẹ́ ẹ ti ń bá wa bọ̀ tẹ́lẹ̀ àti fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣe wá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ lè mọ lára àwọn ibi tá a ti mẹ́nubà, àwọn nǹkan tá a ti gbé yẹ̀wò lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti kí làwọn ìtẹ̀síwájú tó bá a. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ikú Dógó wáyé ní ilé ìjọsìn yìí, báwo ni ikú Dógó ṣe wáyé? Àwọn ìbéèrè yìí ń sọ kúlúkúlú sáwọn èèyàn lọ́kàn. Àwọn ilé ìjọsìn ló kú sínú ilé inú sọ́kàwé. Àwọn ẹbí Dógó dúró wípé n tó pa èèyàn àwọn kì í ṣe ikú lásán, wọ́n ní ejò lọ́wọ́ nú. Tó ní báyìí, láti dóòlà ọ̀rọ̀ tó ń jẹyọ lọ́nà méjèèjì yìí, wọ́n gbé olùdóòlà kalẹ̀ léyìí tí í ṣe autopsy láti ṣe fínífíní ìwádìí àti láti fi ìdí òkodoro òótọ́ múlẹ̀ ibi tí kú Dógó ti ṣẹ̀ wá. Èèyàn ló wà díẹ̀ ní àbájọ̀nù tó farasin tí ó jẹ́ ká mọ̀ pé òun lòun wà ńbẹ̀. Tó àwọn dókítà ti gbégbèsè o látara àfàyègbà ìjọba àtàwọn agbófinró wípé ó yá, ẹ tẹ̀síwájú, ẹ lọ gbé àyẹ̀wò kalẹ̀ lórí ikú Dógó yìí ká lè mọ kókó ibi tí a fẹ́ bá yàrá já lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá ń jókòó kájọ gbádùn ètò tòní. Bẹ́ẹ̀ bá ti wá ń jókòó, ẹ máa bá mi láìkè ètò, kẹ́ ẹ dẹ̀ máa bá mi pín in. Lónìí, ẹbí Dógó wà lórí ètò pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ náà ni mo ní àlejò pàtàkì pàtàkì lóbìnrin tí àwọn náà wà lórí ètò láti ṣàlàyé àwọn nǹkan Tí wọ́n rí bíi kùdìẹ̀kudiẹ nínú àfojúsùn tiwọn lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣe àti bó ṣe wáyé. Gbogbo ẹ̀ náà la ṣe àkójọpọ̀ ẹ̀ lórí ètò tòní. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n fi pe àlejò mi àkọ́kọ́ wọlé. Arákùnrin ó dáa, ẹ jẹ́ n ṣe báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ obìnrin. Nítorí pé obìnrin là á kọ́kọ́ fàyè gbà. Mo ní àlejò. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò. Hello mà, ṣé wà ń bẹ̀? Ṣé ń gbọ́ mi mà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rójú yín o, ẹ jẹ́ ká rójú yín mà. Hello mà. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ ṣẹ̀ lò ó. Ẹ ti wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi o. Ok, ẹ mò ń rí yín báyìí dáadáa, mò ń rí yín báyìí dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Ẹ dẹ̀ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìtara, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Tó ní báyìí, a ti bẹ̀rẹ̀ ètò báyìí, àwọn ará alẹ́ dẹ̀ ń retí ọ̀rọ̀ láti ẹnu yín. Àmọ́ lákọ̀ọ́kọ́, ibi tó yẹ ká kọ́kọ́ yà náà ni pé àwọn ará ilé fẹ́ mọ̀ yín, báwo lẹ ṣe jẹ́, iṣẹ́ tẹ̀ ń ṣe o, àti báwo gangan ni òǹfà ọ̀rọ̀ yìí ṣe fà tó ṣe fà dọ́dọ̀ yín. Àwọn ará ilé fẹ́ mọ̀, wọ́n dẹ̀ fẹ́ gbọ́ àlàyé látẹnu yín. Ó ti yá.
Okay, sir. Sir, ṣé mo lè sáré jẹ́ béèrè àwọn question yẹn ná lọ́dọ̀ Peter, because Peter sọ pé battery òun ti fẹ́ lò. Ó máa battery fóònù ẹ̀ máa tó off.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká gbé síra wọn gbà yẹn. Ẹ jẹ́ ń béèrè látọ̀dọ̀ Mr. Peter.
Yes.
Ok, ẹ ó yá, ẹ béèrè àwọn tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Peter.
So ṣé ẹ ti gbé kámẹ́rà yín sójú ẹ̀?
Kámẹ́rà wà ń bẹ̀, kámẹ́rà wà lórí ẹ̀ méjèèjì, ẹ máa wọlé, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ.
Peter, I want to ask you some questions.
Okay, ma.
So I want you to explain in details to Nigerians. Okay?
Yes, ma.
Please tell them who is Dogo to you.
Dogo is a brother to me.
Okay.
Dogo is a brother to me. Been staying same house with Dogo since 2014. I've been with Dogo. So Dogo, everybody know Dogo in this community. He's not a troublesome person. Does not fight. Wherever there's issues that will cause to fight, Dogo will either he will try to settle that issue. If the issue passes his power, he will just find a way to go and leave that premises. And Dogo has been a kind of very good hustling person. And all his time, everything he's doing is for his children. He do take care of his children very well. He does not even like to see his children sitting down at home without going to school. Hungry, he does not even play with that concerning feeding of his children. Dogo is very responsible person. He's a plumber. Dogo is a plumber and he has learned a welding work also. That's the first job that he learned. First handwork that he learned is a welder. But due to that, he doesn't have money to start his own business, to start the welding business. He decided to learn plumbing work. And that plumbing work, that is what he's doing since ever he came to Lagos. That's the job he has been doing.
Okay. So, what kind of job? Oh, okay. Have you ever seen? But some people are saying Dogo always does his job in the night. Have you ever seen him evacuating soakaway in the night?
I happen to be following Dogo to works, and all the works we have been doing with Dogo, we have never did any work at night. So I never, all what people are saying that he's doing his job at night, I don't know. I never seen Dogo working at night before of such.
Okay. You told me something yesterday about the past jobs that Dogo has done. Can you please explain?
Yes, the past job Dogo has done, let me just specific on the one he did, the one we did, me and him did in the Saleh Church, where the incident happened. Actually, we did that job in the broad daylight. That one we cleaned, that was last year during their harvest, November last year, during their harvest, they called Dogo to come and clean their well. So Dogo now asked me to follow him. We went there in the morning. It was around 9 o'clock a.m. It was around 9 o'clock a.m. We started that work, which our machine could not even work. The machine spoiled for us that day. Dogo has to go inside the well to be packing the water. I'm outside helping him to be bringing out the water. We did all those things that day. We finished everything. After then, another work that he did is to evacuate soakaway for them, which he evacuated the soakaway. That one I did not follow him. He evacuated the soakaway. He covered the slabs, everything. He put everything in order for them. So another work that I happened to join Dogo, we work for one Dr. Okwago, is an Igbo man. I can't pronounce the name very well. That one, the job gave us a very tough time. We spent like 2 days tracing where the chambers are located. And as we get the chambers, that's when we start our own proper job the way Dogo used to do it. But anything saying that we enter, whether Dogo enter soakaway, no, we don't do such a thing. He does not do such a thing. Soakaway that there is shit inside. You can't go inside shit now. I said, what are you walking inside the soakaway? There's nothing. You can only be, well, once you get the chamber where it's blocked, then we have a plumber used to call it K-road. We use that one and push whatever that blocks the chamber to the soakaway. So we don't have any business that saying that we go through the soakaway, we enter soakaway, and no, there's nothing like that. And you can ask any plumber. No plumber can ever enter a soakaway saying that he's trying to flush something. No, you can only flush it from the chamber down to the soakaway, but not from the soakaway to the chamber. No, it doesn't work at all.
Okay. You told me that before the incident, Dogo evacuated that soakaway 3 weeks to the time. How true is that?
Yes, of course. He evacuated the soakaway 3 weeks before this recent incident happened.
Okay. What kind of chemical does Dogo use to work with? What does he use?
Dogo normally use carbide and kerosene.
That's all.
That's all.
Because some people are saying he normally use chemical to evacuate the soakaway.
That's the only thing that Dogo uses in evacuating soakaway.
Is what is it again? Kerosene and what?
Carbide, carbide.
Okay. Okay.
Normally, carbide, panel beater, they always use that one on welding. They mix it inside their own welding chemicals. I don't know what they used to call their own chemical, but that carbide is what they use on a welding. Panel beater normally use that one.
Okay. I read some people comment on Facebook, and they said Dogo was Okada rider in the day. How true is that? Does he ride Okada at all?
Dogo does not ride Okada at all, at all. Dogo never, never rides Okada in Lagos.
Okay. Is he a smoker or a drunkard? Does he smoke or
No, Dogo does not smoke.
Does not take drugs. In terms of alcohol, Dogo do take, but when he has work at hand, Dogo does not take anything.
Okay. Is he a drunkard, like staggering and all that when he drink? Hello? Hello? Mo ti lost Peter o.
It's like ẹ má ẹ̀hún ó dà pé ẹ̀hún data ẹ̀hún Peter ti tán nìyẹn o.
No, battery ẹ ti low, battery ẹ low.
Ok, battery ti low lórí fóònù Peter. Ìyẹn ló fà á tá a ti lọ sí ẹ. Gẹ́gẹ́ bó ṣe sọ tẹ́lẹ̀ náà níbẹ̀rẹ̀ ètò yìí pé ó dàgbẹ́ ni pé ó ti ń complain pé battery òun fẹ́ low, ọ̀hún ibi tó parí iṣẹ́ sí nìyẹn.
Okay. So mo ti get nǹkan tí mo fẹ́ get. So ẹ látọ̀dọ̀ tèmi.
Ok, now
So ẹ bèrè question yìí, màá dá yín lóhùn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa ní láti pè yín látòrí WhatsApp ká ba lè rí fídíò yín lò dáadáa. Èyí tá à ń lò yóò dà pé ó ń drag bákan. Ah, ọ̀rọ̀ yín yẹn ń break. Ṣé o ti yé yín? Ẹ̀hẹ́n, tó ọ̀rọ̀ ni ẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ máa wò ó pé ta ló interview Peter yìí. Ẹ̀yin ẹ farabalẹ̀ lórí ètò tòní. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ dẹ̀ máa rójú wọn bákan náà, nítorí pé àwọn náà wà níbí pẹ̀lú wa láti ṣàlàyé fún wa ohun tí wọ́n mọ̀ nípa tí ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, àti wípé pẹ̀lú ọpọlọ ẹ̀hún, pẹ̀lú ìrírí wọn lórí iṣẹ́ yìí tí wọ́n ń ṣe, tí wọ́n yàn láàyò, a fẹ́ kí wọ́n wá bá wa fi ẹnu fọ́ rere ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Nítorí ẹ̀ náà ni wọ́n ṣe wà pẹ̀lú wa lórí ètò lónìí. Àwọn àlàyé tí àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ Peter, gbogbo ẹ̀ náà lẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe ń bi Peter léèrè wípé ọ̀nà wo ni Dógó ń gbà ṣiṣẹ́ o? Ǹjẹ́ ó ti ń fi òru ṣiṣẹ́ tẹ́lẹ̀? Tó wọ́n ti dé padà bá wa lórí ètò. Ẹ káàbọ̀ mà. Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí o. Ṣé ń gbọ́ mi mà?
Mò ń gbọ́ sà.
Ok, tó àwọn aráalé fẹ́ mọ̀ yín, báwo lẹ ṣe jẹ́, iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe, àti pé báwo ni òǹfà ọ̀rọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kú Dógó yìí, báwo ni òǹfà ẹ̀ gangan, báwo ló ṣe fà dọ́dọ̀ tiyín? Àwọn aráalé fẹ́ gbọ́ lẹ́nu ilẹ̀kùnrẹ́rẹ́. Ó ti yá.
Bàbá wo ṣe gan. Mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé lóko àti lẹ́yìn òdì. Orúkọ mi ni Ọmọ́wùnmí. Mo ń sọ̀rọ̀ láti United States of America. So orí YouTube ni mo ti kọ́kọ́ rí ọ̀rọ̀ Dógó tí YouTuber kan tó gbé. So tó ṣe fi òkú yẹn hàn lórí fóònù wọn, mo sọ pé ọba sọ pé ẹni yẹn kó sí gọ́tà yìí, wọ́n tún wá ṣó gọ́tà yẹn. So mo sọ pé this cannot be, never, it can never be true. So ngbà tí ọjọ́ Sunday ni mo rí fídíò yẹn, and that was my first time of seeing Mr. Makinde. So wọ́n á trace orúkọ tí activist yẹn tó pè ní orí fídíò yẹn pé, "Ah, my name is Fáṣùlẹ̀ Makinde." Mo á trace ẹ̀ lọ sórí Facebook ní ọjọ́ Tuesday. So mo ṣáà try láti get wọn ọjọ́ Tuesday yẹn láti lè mọ update nípa Dógó. So ìgbà tí ọjọ́ Tuesday yẹn, wọ́n á rí Mr. Makinde tó tún wá post fídíò mi, I could see fear all over him pé wọ́n fẹ́ máa change ohùn bákan bákan. Mo wá comment sí orí fídíò yẹn pé, "Ah, sir, you know pé òtítọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Tí ẹ̀rù bá ń bá yín, ẹ ṣe gbéṣẹ́ yìí kẹ́ ẹ bá pe Oríyọmí sí." Ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, mo gbọ́ anything. Mo wá trace number wọn tó wà lórí Facebook, mo wá lọ DM wọn pé, "How far about this case, sir? You know you are quite saying the truth. Ẹ má bẹ̀rù. Tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ yìí, ẹ gbé kínní fún woman rights activist lawyer kẹ́yìn dẹ̀ ra yẹra sẹ́gbẹ́ kan." But mo rí reply. Mo tún pè wọ́n, mo rí reply. So mo wá lọ sórí comment section wọn. Ìgbà tí mo lọ sórí comment section wọn, mo rí attack from right and left tán attack máa yìí pé kinní kan kó má bàjọ́ ṣẹlẹ̀ jẹ́ o, kó má ṣe gbá, kó má ṣàwò.
These people don't know that this thing is not about church, it's about individual. We need to flush bad eggs from our society. So ngbà tí mo ṣàwọn comment section, mo wá rí ẹnìkan tó sọ pé, ah, they rest in peace Dogo, this thing happen, ó ṣẹlẹ̀ níwájú ilé òun, something like that, pé òótọ́ ni Mr. Makinde ń sọ, káwọn èèyàn máa attack ẹ̀. Mo ṣáà DM woman yẹn. Woman yẹn wọn fẹ́ relate pẹ̀lú mi because they are scared, because police ti threaten everybody ládùúgbò yẹn. Gbogbo àwọn tó ń pariwo justice nínú fídíò Mr. Makinde yẹn pé we want justice, gbogbo wọn ti keep quiet. Woman yẹn ò dá mi lóhùn gbà tí mo béèrè pé kó connect mi mọ́ Dogo, pé US lèmi wà, kò sí tí máa get in touch pẹ̀lú, kò dá mi lóhùn. Mo ṣáà tún lọ sórí comment section, mo tún rẹ́ lómi, ìyẹn náà down. Ìgbà tí mo wá dórí ẹlẹ́kẹta, brother yẹn wá fún mi ní nọ́mbà Peter. I even thought pé Peter, pé family Dogo ni. Wọ́n á bá Peter sọ̀rọ̀, Peter náà tó wá explain details fún mi. Wọ́n á sọ pé okay, ṣé kí ló fẹ́ kí n ṣe fún òun? Ó wá pé àwọn need justice. Wọ́n pé okay, níbo ni police bá iṣẹ́ dé? Ó wá sọ pé àwọn ò tẹ̀ gbọ́n nǹkan kan o, pé àfi tóun bá béèrè lọ́wọ́ Paul. Ó ṣáà béèrè lọ́wọ́ Paul pé níbo ni kìnìún yìí, ò ṣáà fún ní good answer. Mo ṣáà pé okay, give me Paul number, which is Dogo's brother, let me call him. Àwọn yẹn gan fẹ́ dá mi lóhùn. Okay, wọ́n pé kọ́ má fún mi nọ́mbà ẹ̀, kí Peter má fún mi nọ́mbà. Mo wá pé okay, if they are ready, they just flash me, I will call them back. Wọn ò pè mí. Mo ṣáà lè sùn mọ́jú because mo fẹ́ kọ́rọ̀ yẹn lọ bí àwọn people yẹn wọ́n ti ń change story yẹn. So mo ṣáà èmi mo force ara mi into this thing pé mo fẹ́ kíyà jẹ Dogo yẹn, kíyà jẹ Dogo gbé. So ìgbà tí wàhálà mi pọ̀ lórí Peter ni Peter wá fún mi ní nọ́mbà Paul. Mo wá bá Paul sọ̀rọ̀, wọ́n wá pé, "Àǹtí ma, I'm just fed up, na only me," kíní kan, pé àwọn family òun sí lẹ́kọ̀ọ́, wà ní other state. Mo wá pé, "I'm going to help you, it's not going to be only you." Ó wá pé wọ́n á béèrè lọ́wọ́ pé níbo ni wọ́n bá ọ̀rọ̀ dé. Ó wá sọ pé the IPO Gafa, gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀ ní Pàǹtí, pé wọ́n sọ pé òun lòun máa sanwó autopsy. Kó wọ́n sọ pé mo lòun máa ti rówó autopsy, ẹni tó yẹ pé security ló ń ṣe, kò sí nǹkan kan, 30,000 ló ń gbà lóṣù. Wọ́n pé wọ́n sọ pé kò síbi tóun máa ti rí owó autopsy, and if there is going to be autopsy, àwọn church ló jẹ́ kó sanwó autopsy yẹn. Wọ́n á sọ kó má worry, pé though wọ́n á sọ pé though police ló yẹ kó ṣe autopsy yẹn because they are the one investigating, pé so, but kò sí problem, I'm going to pay for the autopsy. So ó ṣàpè police ẹ̀ sọ kó pé kó béèrè èlò. Ìgbà tó wá pé IPO Gafar, Gafar wá pé kó má worry nípa owó autopsy, kó wá sí station lọ́jọ́ kejì. So ìgbà tó dé station, ó ṣáà fill form for the autopsy. IPO Gafar wá sọ pé ok, tí court bá ti approve ẹ̀, táwọn bá ti mú lọ sí court, pé àwọn máa pè é. So ibẹ̀ yẹn la wà. A ṣáà lọ bá lọ́ọ̀yà, which is Barrister Ogunlana. Family Dogo wọ́n ṣáà kọ lẹ́tà pé ok, this man will, this lawyer pé ó máa act on behalf of the family now. Bàbá wò, ṣe ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín dáadáa, loud and clear, ma.
Ok, so ibẹ̀ la wà. Mo ṣáà ṣàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo dẹ̀ connect wọn mọ́ media guy tó máa bá mi máa fún kínní ní broadcast with the lawyer. Media guy yẹn gangan lèmi mọ̀, kò ń ṣe pé mo mọ̀ náà face to face, mo mọ̀ ní orí lórí íńtánẹ́ẹ̀tì báyìí náà ni. But mo mọ̀ ọmọ Ṣòwòrẹ́, ọmọ Ṣòwòrẹ́ ni àwọn Revolution Now.
Online, online.
So mo dẹ̀ mọ̀ pé ó mọ àwọn human rights activists, Fẹ́mi Falana, all the lawyers, ó mọ most of them. So mo ṣáà connect Dogo family mọ́ bọ̀bọ̀ yẹn, òun ló wá mú wọn lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn ṣàlọ́ bá IPO ní last 2 weeks Wednesday pé ok, níbo lẹ bá ọ̀rọ̀ dé, níbo lẹ bá investigation dé? IPO yẹn láti máa sọ fún lọ́ọ̀yà pé òun sure pé Dogo kó sínú soakaway. Lọ́ọ̀yà yẹn wá sọ fún pé no, it's too soon to be sure, pé autopsy a ní láti ṣe láti lè mọ irú ikú tí Dogo kú. Ó wá sọ pé okay, Paul gan tẹ̀ ti fill form náà tẹ́lẹ̀, tóun bá ti mú lọ sí court pé a máa ṣe autopsy. Ìgbà tó wá di last week Wednesday, ó wá ó pè wá pé a fẹ́ ṣe autopsy, because àwa gan ò expect wọn inform wa tẹ́lẹ̀ ní ìrọ̀lẹ́ ọ̀sán Wednesday last week. So èmi tẹ̀ sọ pé bá a postpone it because we are not ready, something like that.
So wọ́n ṣàpá àwọn lè postpone ẹ̀, táwọn bá máa postpone ẹ̀, páwọn la máa sanwó mọ́ṣúárì táwọn bá máa postpone ẹ̀ di this week. So mo ṣáà sáré run around, mo sáré send owó sí Nàìjíríà because mo fẹ́ káwa ní personal doctor wa ní ibi autopsy yẹn, because mo fẹ́ kí yẹn lè relay information fún wa, kò yẹ pé a máa ṣe dúró de ti police. Mo ṣáà sáré send owó sí Nàìjíríà. Mo ní àbòkí kan tó ń bá mi ṣẹ́wó yẹn, ṣáà bá mi forward owó yẹn through his account to the doctor, personal doctor tari, Dr. Awolola, a very good man. So a ṣáà lọ ní Thursday yẹn tó fẹ́ ṣe autopsy. Gbàtà lọ síbẹ̀, àtọ́ wa ṣe autopsy yẹn tán, máa ń ṣàtọ̀ fún wa pé okay, major discovery were done on that Thursday. Ó sọ fún wa, but kò ń ṣe nǹkan tí mo lè sọ ń sìn, kò ń ṣe nǹkan tí mo lè sọ ń sìn. So ó wá sọ pé samples, wọ́n ti take samples láti lọ ṣe histology láti lè mọ cause of death Dogo, but main thing tó yẹ pé àwọn ọlọ́pàá lè fi ṣiṣẹ́, wọ́n sọ fún wa, but it's not something tí mo lè sọ because ọlọ́pàá ò ti mọ ẹni tí wọ́n ti fún wọn ní report. Ẹ mọ̀ pé nítorí pé àwa ní personal doctor wa ló lè fún wa ní, ló fi fún wa ní information yẹn, ẹ understand?
Ok, mo ń gẹ̀ tí mo ń gbọ́ yín dáadáa.
Òun ló fi fún wa ní information yẹn. So report ò tí ì dọ̀wọ́ ọlọ́pàá because wọ́n sì ń expect ọmú sample lọ ṣe histology tí mo sọ yẹn láti lè mọ cause of death, but wọ́n check àwọn nǹkan kan lára ẹ̀, everything. So wọ́n sọ nǹkan táwọn rí fún wa. So tó bá ti wá ṣe yẹn tó lọ́ máa ṣe send report lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, but àwa àti wọ́n fún wa ní reply nǹkan tí wọ́n rí níjọ́ Thursday yẹn. So ibi tá a bọ́rọ̀ dé nìyẹn.
Ẹ ṣé gan mà. Mà ẹ ní ẹ lè sọ ọ̀rọ̀ fún wa báyìí lórí afẹ́fẹ́ àgbà bẹ́ẹ̀, àmọ́ nígbà míì àwọn Yorùbá ń pè nǹkan kan ní pípẹ́ sọ, pé bóyá ẹ lè fi nǹkan kan bí òwe bí ẹ̀nà la nǹkan kan yé, because nítorí pé ohun táwọn èèyàn tó fẹ́ wọ́n rò ní pé wọ́n á máa pé ṣé ó mú, ṣé omi ló mu kú sínú ibẹ̀ yẹn ni, àbó mùgbẹ́ yó ni, àbí wọ́n sín ìṣó síbẹ̀ yẹn, tàbí yẹ́mọ̀ oríṣiríṣi nǹkan làwọn èèyàn lè fẹ́ máa gbèrò lónú ọkàn wọn. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan kan tẹ́ lè pẹ́ sọ o, ẹ tó ẹ bá wa sọ́kàn àwọn aráàlú gbọ́.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ much ní orí autopsy yẹn until tí result yẹn bá ti dé ọ̀dọ̀ police, táwọn ti rí lèmi lè wá sọ síta, but mo fẹ́ sọ anything lórí ẹ̀fọ́ náà. Ẹ mọ̀ pé police kò tí ì dọ́dọ̀ òun rárá.
Ó dáa, ẹ má jẹ́ ẹ má jẹ́ ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká lu pápẹ́ òfin, ẹ má jẹ́ lu pápẹ́ òfin.
Kò tí ì dọ́dọ̀ police
Mo ti gbọ́.
Tó bá ti dọ́dọ̀ tiwọn, èmi máa sọ fún yín nǹkan tó jẹ́, but ní kò tí ì dọ́dọ̀ wọn yẹn, ẹ mọ̀ ẹ doctor ti wà, ó kàn sọ fún wa, so a lè máa sáré sọ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó yé mi.
Bẹ́ẹ̀ yẹn ó ṣàtọ̀ pé doctor wa sọ pé there is a wound at the back of his head, there is a wound at the back of his head.
Ó yé mi.
Etí ẹ̀jẹ̀ ń yọ jáde ń bẹ̀, ojú ẹ̀ ẹ̀jẹ̀ ń yọ jáde ń bẹ̀, ó wú ojú kan. Tẹ́ bá wo corpse tí mo send sí yín, ojú ẹ̀gbẹ́ kan báyìí, which is the left ẹ̀, ó wú, ó wá ń yọ ẹ̀jẹ̀, imú ẹ̀ náà ẹ̀jẹ̀ ń jáde ń bẹ̀. So tẹ́ bá dẹ̀ rẹ̀ aṣọ tó, immediately dem ti rí òkú yẹn, mo sọ pé this one, this corpse, láyé kò lè jẹ́ soakaway yìí. Ẹ wá aṣọ tí Dógó wọ̀, ẹ wá aṣọ yẹn tó ṣe wà strangle mọ́ lára. Ẹ mọ ní ọ̀dọ́ tá a bá fẹ́ bá yàn jà, tó máa lọ aṣọ mọ́ wa lára, tó máa lọ mọ́ wa, tó máa fún mọ́ wa lára. Ẹ wá aṣọ yẹn tó ṣe rí. So ọbẹ̀ lèmi ti kọ́ mi ni pé Dogo family, wọ́n lè má ní ẹni tó máa bá wọn gbèjà yìí. So lèmi ṣe come in, though I don't have a platform to cry for justice, but mo ní agbára.
Ẹni máa máa Ẹni platform, ẹni platform ṣé lórí wo ti fi tẹ wá yìí, orí platform lẹ wà mà. Ṣe rí orí eléyìí tẹ orí platform tẹ wá yìí, ẹ pè mí lóru, màá dá, I will respond. Ṣé ó ti yé yín sìn?
Okay, sir.
Gbogbo nǹkan táwa kan sandwich ń bí, ìdájọ́ òdodo ni, justice.
Sir.
We stand for the truth and that is what we symbolize. So bẹ́ẹ̀ ni Platform yẹn is not èyí o kò platform lẹ́wà yìí, so ẹ máa sọ̀rọ̀ yín lọ, máa jẹ́ kí n máa gbọ́rọ̀ yín.
Sir.
So mo rò pé this autopsy, a gbúdọ̀ mójútó, because tí nǹkan bá ti lè wọ́ wá nínú autopsy yẹn, that's the end. Ọkọ̀ máa fi ìyà jẹ aláìṣẹ̀gbè. Lèmi ṣe gba personal doctor fún Dogo family, because wọn ò nágbára, they are powerless, wọn ò ní voice rárá. They are the ìgbà tí mo come in, all were at the verge of giving up. Ọ̀tẹ̀ tí ń sọ fún police pé kó release òkú, àwọn fẹ́ lọ sí, sọ pé sí kíni, ẹ lè sí anything, ẹ lè sí, we need to do autopsy. And tí táwọn máa wò from now to the end of this month, kí autopsy yẹn jáde, result jáde.
You are a God sent man. Ẹ wò mà, gbogbo ẹni tí ẹni abínibí kọ́ lórí èèyàn wà lọ́wọ́ ẹ o.
Yes,
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè má tọmọ ẹbí Dógó, ẹ lè má wà láti ẹ̀yà ọ̀dọ́ Dógó mà, àmọ́ ní àyè tẹ wà lénìí, ẹ wà láàyè bàbá Dógó, ẹ wà láàyè ìyá Dógó, ẹ wà láàyè ẹ̀gbọ́n àti àbúrò Dógó, nítorí pé ẹ̀yin lọ́lọ́run lò tí ìrìn àjò ìṣẹ̀lẹ̀ ikú Dógó yìí tó fi débi tó dé lónìí, táwọn aráalé fi ní àǹfààní àti máa gbọ́kàn àbí méjì lórí ìṣẹ̀lẹ̀ ikú ọ̀hún, nítorí pé ìrìn tó ṣókùnkùn ni tí kò sẹ́ni tó mọ̀rin ẹ̀ rìn. Àmọ́ ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin mú wa já gbangba, ẹ dẹ̀ mú àwọn aráalé náà rìn ní gerege láì ní níkọsẹ̀ nínú. Nítorí ìdí èyí, nítorí pé tí ò bá sí ẹ̀yin ni èyí tá à ń sọ ìdógó àti wọlé o. Ṣé òótọ́ ni mo sọ àbírọ́ ni?
Bẹ́ẹ̀ni.
So tọ́lọ́mọba wa lè gbọ́wọ́ yín ṣe ìyẹn tó àwa náà tẹ wá tẹ gbé tí ọ̀rọ̀ ṣẹ, tí ọ̀rọ̀ tí okùn ọ̀rọ̀ dọ́dọ̀ wa yìí, àwa náà dó lórí òótọ́ ni mà. Kò ń ṣe ẹnìkan lè fẹ́ òótọ́, ó pọ̀ lára ọmọ ilẹ̀ Nàìjíríà táwọn náà dúró fún òótọ́, táwọn náà dẹ̀ ń ṣùgbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dógó yìí, tó yẹ pé gbogbo ìtẹ́ ń sọ yìí, wọ́n ń gbọ́, wọ́n ń kà sọ́wọ́ ni. Tá a bá ṣí ojú òpó lẹ́ǹsìn pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé mà lórí ìwọ̀nba ọ̀rọ̀ tẹ́ ti sọ àtàlàyé tẹ́ ra ṣe yìí, ẹ̀yin náà gbọ́ ohun tí àwọn aráalé máa máa sọ lọ́rọ̀. Àmọ́ torí àkókò ẹ̀hún, ká má lọ sí ipa bẹ́ẹ̀ lẹ́ni, nítorí pé àwọn béèrè kan méjì sì wà tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ok.
Mà.
Ẹ béèrè.
Nítorí ipa tẹ́ ń kó nínú ọ̀rọ̀ yìí àti ìtara yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé á fẹ́ mọ̀ o wípé àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, ṣé ẹ̀ ń gbé gẹ́gẹ́ bí tẹlẹ́ran ara ni, àbí ẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ tì fún tẹ̀dọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ báyìí tó bá ṣẹlẹ̀, látara pé oníṣẹ́ ìmọ̀ ìlera òun lẹ jẹ́ tẹ̀dẹ̀ ń ṣe?
No, mo tẹ̀sẹ̀ parí school náà nínú, mo ṣe parí ní January ni. Mo ṣe parí ni.
Ó túmọ̀ sí pé ẹ tí ì bá iléeṣẹ́ kankan, ẹ tí ì darapọ̀ mọ́ iléeṣẹ́ kankan, àbí?
But Mo ti darapọ̀ mọ́ iléeṣẹ́ kankan for now.
Àmọ́ iṣẹ́ yìí, ohun tẹ́ ẹ kọ́ tó yé yín dáadáa ni.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ pé kò sí èèyàn ò lè kú sínú soakaway yẹn. Tí àwọn máa kú, ẹ̀jẹ̀ yẹn ò lè pọ̀ tó yìí. Ṣé ó gbà yín láyè láti show? Ṣé ẹ lè show òkú yẹn ní as in picture of Dogo on this screen on your program?
A lè ṣe rọ́gbọ̀n ẹ̀dá fún mi, ẹnjíníà. Ẹ̀hún, ẹ̀jẹ̀ wà ń bẹ̀ mà, àmọ́ a máa sọ di black and white o, a máa change colour yẹn.
Okay. Yeah, òkú yẹn kò ń ṣe òkú tó kú sínú soakaway yẹn. Even gan, mo fi wọn àwọn èèyàn bẹ́ẹ̀, mo fi wọn doctor, even our doctor, nígbà tí a lọ search, because Peter ni mo rán kó lọ bá mi wá doctor, mo sọ fún ibi tó máa lọ tó máa ti rí pathologist. Òun mo sọ fún kó lọ wá doctor yẹn, kó lọ béèrè price ẹ̀, kó lọ make arrangement. Gbà tó sọ̀rọ̀ fún doctor yẹn, doctor yẹn sọ pé okay, so ó wá kó fi picture yẹn òun láti rí picture ẹni tóun fẹ́ lọ ṣe autopsy fún. Tó yẹ fi ibẹ̀ picture yẹn hàn, ó wá pé níbo ni ó kú sí. Ó rí soakaway, wá pé ah, soakaway yìí, ẹni pẹ̀lú òkú yìí. Ó sọ pé rárá, Kò sẹ́ni tó máa rí òkú yẹn àfi ẹni tó bá máa parọ́ ló kù.
Ẹ bá mi tún àlàyé yẹn ṣe mà, ẹ bá mi tún àlàyé yẹn ṣe. Ta ló sọ pé rárá? Ta ló sọ pé nǹkan sọ yẹn ò rí bẹ́ẹ̀?
Ìgbà tá a lọ search fún doctor, èmi mo sọ fún Peter pé kó lọ bá mi wá doctor, which is on Monday, last week Monday, kó lọ bá mi wá doctor. Mo sọ fún ibi tó máa lọ, mo sọ fún hospital tó máa lọ, tó máa lọ wá, tó máa wá doctor. So ìgbà tí mo sọ fún, ó ṣà lọ. So doctor ó máa fẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀. Ok, picture ẹni tó fẹ́ ṣe autopsy fún dà. So ìgbà tí Peter kó ẹjọ́ kalẹ̀, tó wá sọ pé, "Ok, this is the soakaway, this is the guy tó kú." Doctor yẹn gan kò wá, kò believe ọ̀ pé rárá. Tèmi náà ṣe ń sọ tí most of àwọn ọmọ àwọn ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà Rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ará ilé ṣe ń dè.
Kí lẹ sọ?
Ẹ̀yin kọ́, àwọn ará ilé ni mo bá wí pé mo ní ṣé wọ́n ń dè é.
So ó sọ pé, dókítà yẹn sọ pé rárá, òkú yẹn, ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù, wọ́n fẹ́ fix àwọn people yẹn ní àdẹ́ní gbà. Àní gbà o, àní gbà. Wọ́n fẹ́ fix wọn ni. Àwọn náà dẹ̀ mọ̀ òótọ́, wọ́n mọ̀ òótọ́. Mo fẹ́ kẹ́ bá ń play fídíò kan. Mo sọ fún ẹni tí ẹjọ́ ń ṣiṣẹ́ yẹn pé kó bá mi cut fídíò kan, mo fẹ́ ṣàlàyé nípa fídíò yẹn. Irọ́ máa já náà, ẹ jẹ́ kọ́tọ̀, irọ́ máa já. Ṣebí mo ò mọbi tí èèyàn tó ga ju soakaway lọ tó máa drown. Tó bá ń pè àbáwọn people yìí, wọn tẹ̀ mọ̀ nǹkan tó ń sọ ni, because I've never seen tó bá ń pè èèyàn drown, á jẹ́ pé ibi téèyàn drown sí yẹn, ó ga ju ẹni yẹn lọ, èèyàn drown lọ sílẹ̀. How can that tall man drown ní soakaway tí ò ga tó gan lásán, tó yẹ kó tó bá dúró síbẹ̀ báyìí, ó ga jùlọ fífì? Hello.
Bí àwọn ibi tí wọ́n sọ pé ẹ̀jẹ̀ ń jáde lára Dógó yìí, ẹ jẹ́ ká jọ lọ fojú wò, ká bá padà dé ká tẹ̀síwájú.
Okay.
Ẹ̀hún nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni o, ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀, tá bá padà dé ká tẹ̀síwájú. Ará ilé, ẹ máa bá mi pín ètò yìí o. Ẹ̀yin èrò ọ̀nà, ẹ máa bá mi pín. Wọ́n flag, wọ́n ní tọ́ bètò lójú o. Iṣẹ́ wọn nìyẹn o.
I went to the church.
Iṣẹ́ wọn nìyẹn tí wọ́n yàn láàyò láti máa ṣe nìyẹn. Gbogbo àti bá ti ètò bàbá wo náà máa ń jókòó dè látàrọ̀, wọ́n máa sùn ni, wọn ò ní gbà iṣẹ́, wọn ò níbi àgbà lọ.
started
Àmọ́ bẹ́ẹ̀ bá ti jókòó sórí ètò mi, wọ́n á wá gba náà máa rántí àti mú fóònù, wọ́n á máa wá tọ́ bọ ètò tèmi lójú. Àmọ́ ẹ máa bá mi like ètò ìtẹ́ bá ti ń like ètò mi, ẹ bá mi ká wọn lọ́wọ́ sẹ́yìn nìyẹn o. Ẹ gbọ́.
I went to the church. So we started this, the shepherd conducted the service. Later, I saw some people by the side of the church running, running, running. What's going on? I looked to one that I ignored them. Later, I saw the shepherd from the altar while conducting the service. He went out. There's a door that leads to the altar. So he went out through that door. So immediately he went out, I went out too. Since the conductor of service has abandoned the service, there's no service again.
Hello.
So I went out immediately with him. So I also I saw people by the end of the church, like, I was like, "Dogo, Dogo, Dogo, Dogo.
I didn't play video yẹn o, ṣé ń gbọ́?
Ah, what happened?" So Dogo is inside the soakaway. Ah. So at that point, the assistant shepherd pulled off his garment, went into the soakaway to try and rescue Dogo. After about 3-4 minutes, we now shouting, but we usually call him evangelist, an evangelist. Eva, Eva, Eva was not talking again. Later, I saw him. I saw his back floating. That I
Was the water that much?
It was that much. I don't know the depth of the soakaway, but I saw the water and I saw his back floating. That time I was scared. I was scared like, wow, oh, this man is not dead. Dogo is there. This man is floating. I could see his back because he already took his garment.
So he dipped his head into it.
He went into the soakaway. He went into it.
Okay.
So I could see his back on the way the water. So when we noticed that, we now took one of our members. It's okay. You will not go in.
I'm the person.
He is the person. This person conducted this thing to him is the one that we now took. Now we dip him into the soakaway. We held on to his legs with other members that were there. That he now dip his head inside the soakaway so that he too will not go and get stuck, just like the evangelist did. So we held on to him. Like, okay, we dip his hand with his hand. He went into the soakaway. We held on to his leg.
So he successfully pulled out the evangelist. Later on, he pulled out Dogo.
So how were you able to get Dogo out eventually?
Okay.
I was like, my two legs were holding
Are you getting me?
Okay, they held your own legs outside.
Give me my phone.
That's the members hold my
So as of the time you located Dogo with your hand, was he far in?
No, it's not.
That we are doing the right
I think at that point, I just pulled out this, maybe one of his shoe or something. I touched something.
You were touching.
Something like, ah, this is maybe the shoe and then I just pull out.
You felt like a shoe.
So when I pull out the legs and the boots.
Okay, your hand held the leg and the boots, and Yeah.
Yes, so I just hold the leg. Not to not to Like, you know, if the boot remove,
My guy, where the journalist?
Then you have lost the body.
Yeah, so I have to just hold the legs and The legs.
Pull him.
Like I said, if a soakaway is being used daily and it's not used for 24 hours, the water will go down. That soakaway was being used.
But was it called that middle of the night to come and empty that?
Who will call him when we were doing service?
When we were doing service Tuesday.
Tuesday, Dogo was in church on Tuesday. I saw Dogo on church on Tuesday. The job was given.
Is he a member of? Okay.
The job was given to Dogo on Tuesday.
Okay, he came to church to See the job on Tuesday.
On Tuesday. He actually broke some of the chambers.
He brought his
He brought his equipment and the what's it called?
Generator
Pumping machine. His pumping machine.
Brought everything.
I saw him there on Tuesday. He broke the chambers. I saw him. And the pastor was even telling me, "See, oh, your member, they blocked this, the female member, they used their this thing to block the soakaway with this." So I saw him. So the job was given to him on Tuesday, but he did not finish it. And later over, he came on back on Thursday. So it wasn't that it was given the.
So nobody went to call him midnight.
No, we're doing service.
Service.
We're having a vigil.
So who will call him at that time?
We're having a vigil. Who the only person I can call him is Shepherd, and he was one conducting service.
Yes.
I cannot call him. I can. Who am I the one who I will have I'm not the one that will pay him.
Being a business Yeah.
So the shepherd I can call him, and he was one conducting service. So we're having a vigil. So it was an uncompleted job that he came to do. Dogo does do his job in the night. Everybody in that area knows.
You know what is that is his job.
Everybody that he did his job and he does it mostly in the night.
Okay.
Everybody knows that, except they want to be clever with the truth. Everybody knows that Dogo does that kind of job at night.
For me, sir, for me, the truth is that I need that. Our shepherd said they should go and call the doctor. That doctor. So I think that doctor, the doctor that they said you should go and call at that midnight, at that kind of one or two that came, that is the doctor that tell us, okay, took these two people to the hospital. Let's go and check them. It's the doctor. So I think that doctor is still a landlord. Among He's a landlord.
He's a landlord.
So I think that doctor can say something. If I don't know the name, but it's the doctor that, yeah, it's the doctor that mention the name of Dogo saying
Have you been to the church?
I went there.
If you have been to the church, after the church, there's an uncompleted building upstairs.
Yes.
Okay.
After that, building.
Immediately after completed building, the next building is that doctor's house.
Yes.
That's his house.
So I think that doctor will say something.
Okay.
Because we are is there when we are.
At least we now have like how many people we can confirm. I've seen receipt of Safeway and other, and I've seen a transaction.
So I went.
Tó ìfọ̀rọ̀wánilẹ́nuwò nìyẹn o pẹ̀lú ẹni tí ó jẹ́ igbákejì olùṣọ́ àgùntàn ilé ìjọsìn yìí àti ẹni tí ó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò nìkan nínú àwọn oníròyìn níbi tí ọ̀rọ̀ ti jáde wípé níṣe ni Dógó tó wọnú sọ́kàwé tó dẹ̀ pé ibẹ̀ náà òun ló ti ṣalábàápàdé ikú ẹ̀. Ó ṣe lálàyé gbogbo ìgbìyànjú tiwọn náà lórí àti dóòlà àti fàyọ nínú ọ̀gbun kòtò ọ̀hún. Tó máa ṣe ń gbọ́ mi mà?
Yes, sir.
Fọ́nrán tẹnika play òun láti ṣe àfihàn ẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, abẹ́kẹ́ ṣàlàyé fún wa kí nìdí tẹ́ ẹ fi ní kí a fi fọ́nrán yìí ká fi hàn àti kí ni àlàyé tẹ́ ẹ ní ṣe fún wa lórí ẹ̀ mà.
Mo fẹ́ ṣàlàyé nǹkan kan. Mo fẹ́ ṣàlàyé nǹkan kan ni.
Ok, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
The first thing is, tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa sọ pé ẹ ṣéyàn wà bẹ́ẹ̀ ni, ṣó ṣojú ẹ? Nǹkan ò ní láti ṣojú èèyàn. Ẹni tó bá wà intelligent, nǹkan ò ní láti ṣojú ẹ kó tó lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó tó lè ní idea. Àwọn ọlọ́pàá tó bá fẹ́ ṣiṣẹ́, I don't know what is wrong with this investigation of things. These people, tó bá kó wọn sínú yàrá, tó bá fún wọn ní rigorous interrogations, wọ́n á jábọ̀ now.
Mo ò crucify anybody for now, but autopsy gbọ́n tó ń tẹ red flag yẹn, autopsy bá jáde, wọ́n á keep quiet. Ṣé autopsy bá jáde, tó bá fojú nǹkan tó ṣẹlẹ̀ hàn, ṣáà tún máa tẹ red flag fún yín ni? Now, wọ́n sọ pé assistant pastor ó dip head wọn sínú soakaway yẹn. Ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa mà, mo ń gbọ́ yín mà.
Wọ́n sọ pé wọ́n fẹ́ yọ Ok, wọ́n fẹ́ ó dip head wọn láti yọ Dógó jáde.
Dógó.
So from there wọ́n ṣubú sínú soakaway yẹn. Ok, ẹni tó dip head ẹ̀ into the soakaway, tó fẹ́ yọ̀yàn jáde, tó wá somersault, ẹ mọ̀ pé tíyàn bá fẹ́ tíyàn dip head èèyàn tó fẹ́ yọ̀yàn jáde, tó bá somersault sínú soakaway, ẹ mọ̀ pé orí ló máa fi wọlé.
Bẹ́ẹ̀ ni mà.
So kí ló dé tí assistant pastor tí wọ́n ní head injury, tí Dógó tó drown tó ní head injury? Ṣé drown ni máa ń fa blood kó máa gush out like tap water ní ẹ̀yìn orí, kí ojú wú, ojú kan báyìí ó wú, ẹ̀jẹ̀ ń jáde, imú jáde, ẹ̀jẹ̀ ń jáde nímú, etí ẹ̀jẹ̀ ń gbabẹ̀ jáde? Kí lè rò pé ó ṣẹlẹ̀ yẹn? Because àwọn èèyàn wọ́n máa ń support evil Nàìjíríà, kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ibi báyìí ta wà yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, tí Tóyìn sọ pé racist wà bíbà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, wàá rí 90% àwọn èèyàn tó máa gbá tiẹ̀, wọn ò ní wo colour ẹ rárá. Wọ́n á jáde fún ẹ pé justice onídìí, this person, ẹ gbọ́dọ̀ fún ní justice. But in Nigeria, nítorí church, nítorí ẹ̀sìn, nítorí tribe, ẹ máa support nǹkan tó yẹ kó wà glaring pé this thing can never be. So ẹ máa support wọn nítorí pé maybe you belong to the same church or something. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, because nǹkan tèmi máa ń rò ní wípé bàbá wo, mò ń gbọ́ ọ̀rọ̀ mi padà. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé network ni?
Ẹ ò, irọ́ o, kì í ṣe bóyá ló jẹ́ network, kì í ṣe látọ̀dọ̀ wa ń bí. Èmi ń gbọ́ yín dáadáa ṣá, clearly.
Ok, nǹkan tèmi máa ń rò ní wípé tí a bá ń support oníṣẹ́ ibi, àwọn oníṣẹ́ ibi, pé nítorí ó jẹ́ ẹlẹ́sìn wa àbí nítorí ó jẹ́ ẹlẹ́yà wa, tẹ́ bá fún àwọn people yìí kó go kó lọ scot free, they will still do it again. And who knows ẹni tó máa mú, because if they want to strike, they don't look at your tribe, they don't look at your colour, they don't look at your religion tó bá fẹ́ strike. So irú àwọn báyìí, a gbọ́dọ̀ máa mọ òkodoro ọ̀rọ̀, ká rí òfin tó ká rí the truth of the matter, ká máa gbèsè lẹ́yìn ẹnìkan pé ẹ kíní kan kíní kan, ìgbà wo, irọ́ ni ọ̀tẹ̀. Àwọn olùmítà sọ pé ẹ àwọn àbókí yẹn tó yẹn máa ń ṣe nìyẹn o, ẹ alákòóbá ni. Wọ́n sọ pé alákòóbá ni Dógó, pé ta ló bẹ̀ ń ṣẹ́ tó wá kó gutter lálẹ́? Bọ̀bọ́ yìí kò ń kó gutter lálẹ́. Mo ṣì ń sọ, mo tún tún sọ, because òun ni Peter sọ fún yín yìí. Ó sọ pé ó ti 3 weeks before that time ló bá wọn kó gutter yẹn. And ṣé wá rí àwọn tó ń sọ̀rọ̀ yẹn, shepherd yẹn ló wọ àwọn ló wà ní autopsy, àwọn secretary, òun ló wọ rip jeans yẹn, ẹni tó wọ rip jean yẹn, secretary church yẹn nìyẹn. Ẹni tó wọ native nínú picture yẹn, tó wọ bí native white yẹn, shepherd yẹn gangan òun nìyẹn. Nǹkan tó mo lè sọ bẹ́ẹ̀ ni pé kò jẹ́ kí n sọ ẹni tó jẹ́, because ọ̀fẹ́ jẹ́ kó ọ sọ fún media tó interview wọn yẹn is part of our team. Ṣó ti yé? Òun ló connect wa mọ́ lọ́ọ̀yà yẹn. Ó wà pẹ̀lú Paul níbi tó ti lọ ṣe autopsy ni, but ó sọ pé òun wọn pé journalist lòun, òun ò ṣe blogger. Ṣó ti yé yín? Pé òun gbúdọ̀ balance story òun, pé sọ òun fẹ́ lọ gbọ́ tẹnu wọn ló ṣe lọ bá wọn níbi tó jókòó sí nígbà tí autopsy ń lọ lọ́wọ́ nulẹ̀. Ìgbà tó autopsy, yes, ìgbà tó autopsy ń wọ lọ, ó wá dìde lẹ́gbẹ̀ẹ́ Paul pé ok, kóun lọ bèrè ọ̀rọ̀ ní ọwọ́ àwọn people, kóun náà gbọ́ side of their story. Ṣó ti yé yín? Ló fi lọ sọ́dọ̀ wọn.
Àgbọ́yé mà, àgbọ́yé.
So Secretary ni ó wọ rip jean yẹn, secretary of the church. Shepherd yẹn ló wọ kínní yẹn.
White.
So nǹkan tí mo yẹ dá, tí mo yẹ sọ, tí mo yẹ sọ ẹni tó ní abẹ́ fídíò yẹn ni wípé, because Paul was telling me ìgbà tó come back pé secretary yẹn ń sọ ní Yorùbá pé òun máa show Dogo family, bó ń sọ̀rọ̀ threatening jáde.
Ìyẹn secretary ma, ìyẹn secretary tí a ṣàfihàn ẹnu fídíò yìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ń threatening, ó ń sọ ní Yorùbá.
Ó ń threatening wọn pé kí ló máa ṣe fún wọn.
Ó mi ò sẹ́ mọ̀ pé yẹn ò gbọ́ Yorùbá dáadáa, but tó sọ pé ó ń sọ ọ̀rọ̀ threatening jáde pé òun máa show Dogo family.
Ó dà.
So tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí Dogo family, òun ni kọ́ lọ hold responsible, kò sọ pé ó ń sọ̀rọ̀ threatening jáde.
Ó dà.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó ẹ̀hún, ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè lè lọ́wọ́ yín mà lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní church tí wọ́n ti náà bọ church. Ohun tí wọ́n information tó kọ́kọ́ jáde ni pé àwọn church ní àwọn ti gbé òkú Dogo lọ sí mọ́ṣúárì. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rí òkú Dogo nínú premises church, nínú yàrá kan ń bẹ̀ níbi tí wọ́n fi aṣọ funfun bò mọ́. Láàrin awuyewuye tó wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n ròkú Dogo lẹ́yìn tí wọ́n sọ fún wọn pé wọ́n ti gbé lọ mọ́ṣúárì yìí, tí ọ̀rọ̀ ń di bákan láàrin àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ṣùgbà ọ̀rọ̀ yẹn, wọ́n ní alàgbà àjọ yìí, ìyẹn olùṣọ́, òun pè èdè kan láàrin wọn pé kí ló dé tí wọ́n ń pariwo gbólóhùn yìí, ó rú wọn nú. Bí wọ́n ṣe sọ pé lẹ́yìn tí wọ́n gbọ́ gbólóhùn tí pásítọ̀ yẹn pè yẹn ní gbogbo wọn ò pé èèyàn àwọn kú, àwọn sì ń ṣùgbà ẹ̀ lọ́wọ́ ní ẹ̀yìn tó sọ pé kí ló dé táwọn ń pariwo. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n lè ló fa ìbínú tó mú wọn tí wọ́n fi tiná bọ ilé ìjọsìn yìí. Máa ipa wo gẹ́gẹ́ bí olóye àti onírìírí pẹ̀lú tẹ́ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn Dogo, ipa wo lẹ rò pé irú ìṣẹ̀lẹ̀ yẹn tó máa kó nínú bí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dogo yìí bó ṣe ń lọ lọ́wọ́ yìí?
Okay, concerning pé wọ́n sun church, ẹ mọ táwọn angry mob tó ṣe máa ń ṣe, tó bá even gan ẹ̀yin tẹnẹjọ́ gan, tẹ bá sọ fún wọn pé "No, no, no, don't do that," wọ́n máa nàwọ́ gan mọ́ nǹkan tó ń ṣe. Mọ́ tó yẹn máa ṣe náà bẹ́ẹ̀ ni pé kí olè kó jí nǹkan lápò èèyàn, tẹ bá máa pariwo lásán ní lẹ́kọ̀ọ́, before you know it, àwọn kinní, àwọn agbọ̀rọ̀ ọ̀dùn wọn ti dagi bo ẹni. Ẹ̀yin gan tẹ ní nǹkan tí wọ́n jí, wọ́n á máa sọ fún yín pé tó bá sọ̀rọ̀, a máa nù ẹ́ mọ́ ẹni yìí. Ẹ mọ́ tó máa ń ṣe. And wọ́n sọ pé family Dogo kìíní kan, only Paul. Ẹ rí pé mo pé Paul wá sí ibi báyìí, tí n bá pè wá àbúrò Dogo, ẹ nígbọ̀n nǹkan tó sọ, very gentle, kò mọ ẹjọ́ rò, kò mọ anything ṣe. So nítorí mo ṣe fẹ́ pè wá, ẹnìkan ní family Dogo tó wà ní ibi tó yàtọ̀ sí Peter, and Peter is just a family friend. All the family of Dogo yàtọ̀ sí ìtọ́ ní ọ̀pọ̀ ní ẹnìkan ní Èkó, obìnrin kan, but ìyẹn ibi tó ń gbó jìnnà sí ibi tí Paul wà. So ṣé Paul ló máa sọ pé kó dáná sun church? So àwọn èèyàn tí wọ́n rí, àwọn abánikẹ́dùn, tí ẹ bá rí fídíò tí mo send sí yẹn, ẹ rí táwọn èèyàn ṣe like Amos Johnson, popularly known as Dogo.
Dogo.
Wọ́n like ẹ̀ gan. So ìtara ló ṣe wọ́n tó fi dáná sun church, which I will never support jungle justice. Gbogbo àwọn tó dẹ̀ dáná sun church yẹn, wọ́n sọ pé ó ti mú wọn. So ipa tó máa kó nínú ẹjọ́ yìí ni wípé even tó bá jẹ́ pé ẹni tí family ẹni tí wọ́n ṣe nǹkan fún tó kú ni ó dáná sun church, eh? Dáná sun church lọ́tọ̀, ẹjọ́ yẹn lọ́tọ̀, ẹjọ́ murder lọ́tọ̀ ni o. Wọn kó méjèèjì papọ̀, ìkan ò lè cancel kan. In the court of law, olúkàkùn máa jẹ́jọ́ tiẹ̀ ni. Ṣó ti yé yín? So kò sí nǹkan kan tó máa dí kankan lọ́wọ́. But nǹkan táwọn yẹn náà ṣe, táwọn ará àdúgbò yẹn ṣe tó lọ dáná sí church, it shouldn't be. We shouldn't encourage jungle justice. The best thing ni pé tí nǹkan bá ṣe, kéèyàn pe ọlọ́pàá, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o. O ẹ need láti na anybody, because ẹlòmíì ti lose life ẹ̀ níbi tí wọ́n ti lọ na aláìṣẹ̀ tẹ́ pé kò dẹ̀ kò mọ́wọ́ kò mẹsẹ̀. So I will say no to jungle justice, but ìkan ò dí kan lọ́wọ́. Àwọn olóòkú máa ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ní. Gbogbo àwọn tó dáná sí church máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí àjẹrè ìwà bàjẹ́ pé ikú Dógó wà lọ́wọ́ ẹ̀, òun náà máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ní. So nǹkan tí máa sọ nìyẹn.
Ẹ ṣé gan mà tó.
Yeah.
Lórí ọ̀rọ̀ ikú Dógó yìí náà sì ni o. Wọ́n ní wọ́n gbé lọ sí Dógó sí mọ́ṣúárì, sorry. Ǹjẹ́ ẹ̀yin fìgbà kankan confirm ẹ̀ àbí ẹ yọ gbọ́ wípé òótọ́ ni wọ́n gbé òkú yẹn lọ sí mọ́ṣúárì àbí irọ́ ni? Wọ́n kàn nínú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ló wà, kí pé wọ́n gbé jáde ara.
Ah, Peter, Paul tó jẹ́ àbúrò Dógó, ó sọ fún mi pé ó sọ pé àwọn wà lọ́sípítà, pé ó pe òun, bóun wá sọ pé òkè òun bọ̀ tílẹ̀ bá ti mọ́ bíi 7, pé òun máa bá wọn bẹ̀ ní hospital yẹn, tóun pé àfìgbà tí òun wá rí òkú ẹ̀gbọ́n òun nínú church ní at the back of the one of the room lẹ́yìn church. So nǹkan tí àwọn shepherd àti secretary yẹn tó sọ ni wípé àwọn gbé Dógó lọ sí church, àwọn pe doctor kan lẹ́gbẹ̀ẹ́ lé wọn, which Peter confirmed for me pé doctor kan wà lẹ́gbẹ̀ẹ́ lé àwọn, pé ọ̀pọ̀ àwọn pé doctor sọ pé àwọn domi sí lára káwọn ṣe káwọn mọ̀ pé àwọn gbé dé hospital. Ìgbà táwọn gbé dé hospital, sọ pé àwọn máa mo ṣe lè bá mi fi receipt church.
Ó wà lórí
Ó ti wà lórí screen báyìí.
À ń ṣàfihàn fáwọn tó wà ní wọ́n wò.
Ok, receipt church yẹn sọ pé káwọn máa pé Dógó ti kú, but àti pé àwọn pé assistant pastor àti Dógó débẹ̀ pé, but àwọn Dógó wà brought in dead, but assistant pastor yẹn dúró gba treatment. So wọ́n sọ pé Dógó ìgbà tó ti kú o, àwọn máa sanwó card 10,000 fún assistant pastor, àwọn máa san 5,000 because ìyẹn ṣì wà life. Èmi ò mọ how true, because Nàìjíríà náà lèmi náà ti kó gbọdọ̀ pẹ́ tí mo wá sílùú òyìnbó. Èmi ò gbọ́ rí pé téèyàn bá ti kú, èèyàn máa sọ pé èèyàn máa lọ sanwó card. Èmi rò pé card is meant for your records, your medical records. Ó máa wà nù fáìlì yẹn fún ẹni tó bá ń treat. Èmi ò gbọ́ pé ẹni tó bá ti kú, wọ́n á ti kọ́kọ́ máa lọ gba card. Receipt tẹ̀lẹ̀ fún wọn yẹn, kò sí card number ń bẹ̀. So mo ń try láti ṣe investigation mi tó máa ṣe pé kinní ni tí mo ní ni. Mo ń try láti ṣe investigation lórí kinní yẹn, which I'm going to get. So but nítorí pé mo fẹ́ ṣe interview pẹ̀lú yín ni kò jẹ́ kí n drop ẹ̀, but I'm going to get even autopsy máa sọ fún wa. Bàbá wa ń kánjú ni gbogbo àwọn tó ń parọ́ káàkiri, ee, ó drown ni o, ó ṣe tí wọn bá ṣà drown, á ṣàwọ ọmọ omi gọ́tà. So tí wọn bá dẹ̀ ṣubú, bàbá ò ṣe ń gbọ́?
Mo gbọ́ yín dáadáa mà.
Tí wọn bá ṣubú, tí wọn bá forí gbálẹ̀, tó bá là nǹkan mọ́yàn lórí, ibi tí ẹ̀jẹ̀ máa lọ ó máa yàtọ̀ o. Àwọn medical doctor wọn á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tí wọn bá kú pẹ̀lú kéèyàn forí gbálẹ̀, tó bá gbá nǹkan mọ́yàn lórí, ibi tí ẹ̀jẹ̀ yẹn máa sá lọ, tó ṣe máa circulate orí yẹn, ó máa yàtọ̀. So autopsy tell us nǹkan tó ṣẹlẹ̀ sí tó fi ń yọ ẹ̀jẹ̀ ní orí yẹn tó fi pọ̀ tó yẹn pẹ̀lú small small height yẹn. Àwọn kan tẹ́ ń sọ pé Dógó ń mu ọtí, ó mu sìgá, ó mu ṣe, ó ń ṣe gbá, ó ṣà, kò mu ọtí. Tí Peter ṣe sọ, kò mu ọtí, kò dẹ̀ sí, very clean and very healthy, nothing, kò sí nǹkan kan tó ṣe lungs ẹ̀, kò sí nǹkan kan tó ṣe, very healthy man. Now àwọn tó ń support àwọn ọmọ yẹn ń sìn yìí, ẹ jẹ́ bá ń gbé àwọn ọmọ yẹn sójú screen yìí, àwọn ọmọ Dógó.
Bá ń ṣàfihàn àwọn ọmọ Dógó. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín mà.
So àwọn ọmọ Dógó, iye ọkùnrin yẹn kò lè lọ school mọ́ báyìí because Dógó tẹ̀sí ń béèrè lọ́wọ́ Peter pé òun fẹ́ pé ah, boarding school òun fẹ́ kọ́ ọmọ yìí lọ, báwo lòun ṣe lè register sí boarding school? Because Peter ó dà pé ìyẹn kàwé. So ṣe ti understand? Dógó iṣẹ́ ọwọ́ ló kọ́, òun náà lọ school but kò wà that educated than Peter. Ó ń béèrè lọ́wọ́ Peter pé school wo lòun lè register àwọn ọmọ yẹn sí fún boarding school, because ó ṣe parí primary school ni, ó fẹ́ lọ sí secondary. Ṣó ti yé? Boarding school yẹn sì kò lè lọ mọ́.
Bomi tútù síyàn lọ́kàn ni.
Boarding school yẹn kò lè lọ mọ́ báyìí. Ìyí obìnrin yẹn, ìyá ẹ̀ tí wàá mu, ìyá ẹ̀ ti lọ fọ́kọ mi, ó ti fi Dógó lẹ̀, ó ti lọ fọ́kọ mi. So ọ̀dọ̀ yẹn ló wà ń sìn. So àwọn ọmọ yẹn wá ti scatter ń sìn. Àwọn ọmọ yẹn ti scatter. Ìyá ọkùnrin ọ̀sùn lọ sí Kano. Mo sọ kọ́ máa mú bọ̀, kọ́ máa mú lọ sí Kano, kọ́ máa mú lọ sí Kano, kọ́ máa mú bọ̀ lẹ́kọ̀ọ́.
Ìyí Peter, security ló ń ṣe nílé èèyàn, wọ́n ń ṣe security ọkọ̀, 30,000 lọ fún òun ní security ilé ẹ̀, òun ṣe security ní ilé barrister kan ní Èkó. Ṣó ti yé yín? Ibẹ̀ ló ń sùn sí.
Àgbọ́yé.
Ibẹ̀ ló ń sùn sí. Òun náà dẹ̀ ti marry. Àwọn pélé tí òun sùn sí àti ìyàwó òun, òun náà bímọ méjì, pélé yẹn kéré náà. Wọ́n kọ̀ wá, ó kọ̀ àwọn ọmọ yẹn kọ̀ wá dash àwọn ọmọ Dógó. Ẹ wo irú best life tó fẹ́ fún wọn pẹ̀lú tó ṣe ń tiraka. Wọn kò síṣẹ́ tí bọ̀bọ́ yẹn ò lè ṣe. Tí police bá lè ṣe iṣẹ́ dáadáa, lọ sí àdúgbò yẹn, kó lọ béèrè irú èèyàn tí Dógó jẹ́, kó ṣiṣẹ́ dáa. Kíní yìí, investigation, I don't think pé investigation yìí jẹ́ kó yàtọ̀ sí autopsy. Tó bá jẹ́ pé ibi báyìí ni, ṣó ti yé yín, tí crime bá ti ṣẹlẹ̀, wọ́n á kọ́kọ́ lọ sórí fóònù ẹ̀ náà, communication tó ṣe few days, ṣó ti yé yín, before that time, òtítọ́ ọ̀rọ̀ máa ti máa jáde ń bẹ̀.
Àgbọ́yé.
Autopsy should be the last. Kò ṣe pé ká ṣe máa ká relax, ká máa sọ pé à ń dúró de autopsy. No, it should be the last thing. Investigation jẹ́ kó máa lọ. Phone ó ṣe kókó gan, ó dẹ̀ ṣe pàtàkì. Any crime tí èèyàn bá fẹ́ ṣe, orí fóònù lẹ ti máa kọ́kọ́ communicate pẹ̀lú ara yín pé, "Ah, hello, hello, ṣó ìgbà wo ni ká pe ọ̀bọ yẹn pé kó wá kíní kan kìnìún?" Ibẹ̀ ẹ máa ti rí òótọ́. But mo mọ̀ nǹkan tí àwọn Nigerian police tó ṣe ń lo phone kọ́ lọ sí telecommunication company, tó bá gba fóònù èèyàn, fóònù Dógó, fóònù pastor, fóònù assistant, fóònù secretary, kọ́ wo communication wọn before kí incident yẹn tó ṣẹlẹ̀, wọ́n á rí òótọ́ jáde before autopsy tó wá yanjú gbogbo ẹ̀. But on depend lórí autopsy kìíní kan náà, kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Inú ilé yẹn gangan gangan tí Dógó wà yẹn, mo ò fẹ́ máa sọ̀rọ̀ jù, ó dà, mo ti ń sọ̀rọ̀ jù.
Tó.
Ẹ bàbá o.
Ẹ sọ̀rọ̀ lọ.
Tó wà tó bá Tó bá da kẹ́míkà sí ara ògiri inú ilé yẹn, kọ́ fi nǹkan sí wọn, evidence àjáde.
Ìyá mi, ẹ sọ̀rọ̀ lọ.
There is one man here tó pa ìyàwó ẹ̀, ó gé wẹ́wẹ́wẹ́ báyìí, ó clean everything up, ó rò pé òun ti mú jẹ. Ẹ̀jẹ̀ kínkínní tíntínní kékeré báyìí lọ́rọ̀ ayé lára ògiri kékeré. Ó ti clean everything up, ó ti clean everything. Ó lọ sọ fún wọn pé, ah, ìyàwó òun ò rí, ó kàn jáde lé, òun ò rí. Ok, wọ́n gbà. Ọwọ́ wá sínú ilé, ó ṣe investigation, ó rí ẹ̀jẹ̀ kínkínní níbi gàráàjì ẹ̀ gbàtọ́ rí, ó da chemical kan, ó fún wọn ní clear picture. Wọ́n lò nígbà tí mo tì náà, ó máa fún wọn ní clear picture nǹkan tó ṣẹlẹ̀ ti kọjọ. IPO Gàfà yẹn, ó ń try because Paul sọ fún mi pé ó nice sóhun, but kọ́ bá wa ṣe investigation wọn dáadáa, kọjọ kọ́ bá wa ṣe investigation yẹn dáadáa, yàtọ̀ sí autopsy tá à ń dúró dè, kọ́ tún bá wa ṣe investigation, kọ́ lọ sí ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ò lè pààyàn, tó wà máa pààyàn, ẹ̀jẹ̀ yẹn ò lè tó yẹn, ojú yẹn ò lè wú tó yẹn. Ó kàn yẹ pé àwọn media, àwọn ò fààyè gbà kéèyàn post irú picture yẹn sí orí kìíní, káwọn èèyàn náà rí gbogbo àwọn tó ń support, gbogbo àwọn tó bá dẹ̀ ń support ní àwọn oníṣẹ́ burúkú náà, tó rí pé tó rí òótọ́ ńlẹ̀, tó rí ọ̀nà lẹ̀, tó dẹ̀ ń sọ ìsọkúsọ, ó kùn wọ́n, ó kú Ọlọ́run, ó kùn wọ́n, ó kú Ọlọ́run. Mi ò mọ Dógó rí.
Ẹ ṣé gan ma.
Mo ò mọ rí.
Ẹ ṣé.
But tara ló ta mí pé mo nágbára láti ràn wọ́n lọ́wọ́. So nítorí ẹ̀ mo ṣe kọ́ mi.
Ẹ ṣé gan, ìyá mi.
Because tó bá pé mo kọ́ mi ní àwọn Paul ìyẹn ti ń sọ pé, "Ah, see, ah, ah, we are just waiting for police to give us the corpse." Mo sọ pé if you bury that corpse, I'm out. There's nothing I can do. Wọ́n á pé nítorí pé ó jẹ́ òun ni pé àwọn ẹ̀gbọ́n òun wọ́n wà ní kínní, wọ́n wà ní out of the state. So lèmi ṣe kọ́ mi, mo dẹ̀ ràn lọ́wọ́. Thank God, all my effort pé kínní gbogbo ìyá yẹn ò ní jẹ́ gbé. Autopsy bá jáde, ìyá yẹn ò lè jẹ́ gbé because we have to fight for justice for him.
Ma, pẹ̀lú ìgbàgbọ́ yín àti àfojúsùn tẹ́ ẹ ní lórí ọ̀rọ̀ yìí, ẹ̀hún ẹ nígbàgbọ́ pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kó sì gùn ju bá a ṣe ń fojú wò lọ, nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn nǹkan kan sì wà lẹ́yìn aṣọ o tí ẹ̀ tí ì nọ́ǹbẹ̀ lórí atẹ́gùn, nítorí pé a fẹ́ kọjá ìdà òfin.
Yes.
Ìyẹn ni mo ṣe ń béèrè pé kí làfojúsùn yín? Ǹjẹ́ ẹ rò pé ẹjọ́ yìí kò sì ní a sì ní rìn díẹ̀ lórí ẹ̀ pẹ̀lú bá ṣe ń bá lọ yìí wẹ́rẹ́wẹ́rẹ́ yìí?
Kò sí ìrìn kankan tá a fẹ́ rìn bí kò ṣe since tẹ́ pé police sọ pé autopsy Ni à ń dúró dè, autopsy là ń dúró dè. So tí autopsy bá jáde, they will submit it to DPP. Òun ló máa fojú wò pé, ah, ok, ejò lọ́wọ́ nú pẹ̀lú ikú tó pa bọ̀bọ̀ yìí. Òun ló máa gbé case dìde. Ẹ mọ̀ pé case ìjọba, except tí àwa bá file fún fiat láti lè jẹ́ kí lọ́ọ̀yà come in, but tí wọ́n bá, I hope pé ó approve fiat tó bá ń lọ́ọ̀yà wa láti approve, láti apply fún, but case ìjọba ni. Tí autopsy yẹn bá jáde, the official one tó bá jáde.
Ṣe bẹ́ẹ̀ kọ́ ló ti ṣẹlẹ̀ mà?
Wọ́n á
Ṣe bẹ́ẹ̀ kọ́ ló ti ṣẹlẹ̀ mà?
Bẹ́ẹ̀ ni, Àjà ló ti ṣẹlẹ̀.
Sanwó-Olú máa approve fiat, ẹ̀yin ẹ má worry nípa yẹn.
But wọ́n approve ti bá mi ṣe náà.
Tí ohun tí ohun tí ohun tá máa ohun tó kàn jẹ́ ká dólé lórí ni pé
Ẹ mọ̀ pé lọ́ọ̀yà wa yẹn náà ló wà nìyẹn.
Kí lẹ sọ mà?
Ẹ mọ̀ pé wọ́n Bámiṣe náà ń try, àwọn family Bámiṣe náà ń try láti approve, láti wọ́n apply fún fiat, wọ́n sign èdè nínà.
Ẹ ṣe rí ẹ, ẹ̀yin ẹ má worry láàrin yẹn, ó ti yé yín.
Ok.
Ó nídìí tí a fi ń sọ pé ó ṣeé ṣe lórí ọ̀rọ̀ Dogo.
Lágbára Ọlọ́run.
Tọ́rọ̀ bá rí bó ṣe rí, ó ti di.
Mummy ẹ̀.
Kí lẹ wí?
Mò ń gbọ́. Ǹjọ́ mummy Dógó, ó wà ní ìlú wọn, ó kọ̀ wà helpless. Because kò sí abiyamọ tó máa gbàdúrà kóun bury ọmọ òun, kóun fojú sunkún ọmọ.
Kí la kàn yìí?
Dogo was 40 years old.
Ó sì níyà.
Ó sì ní ìyá. Ìyá ẹ̀ wà ní wọn pé kò ń ṣe Kánò lọ ti wá, Bọ̀nú làwọn ti wá. They are Christian home ni wọn, Christian làwọn, but Bọ̀nú lọ ti wá, but mummy Dogo, Kánò ló ń gbé. Ó sì ní ìyá.
Tó.
Ó ní ìyá.
Gbogbo ẹ̀yin ará lé tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run má fi kó àṣàṣàmọ̀ sí pa àwọn ìrètí wa o. Kí Ọlọ́run ó má já ìrètí wa gbà lọ́wọ́ wa lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ ti mọ bàbá wò látànà kó tó dé ní.
Ẹ jọ̀ọ́.
Mò ń gbọ́ yín mà, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbọ́ yín mà, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ lọ́jọ́ ìní, ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yín mà.
Aṣọ Dógó tó wọ̀, ẹ jọ̀ọ́, mo send ẹ̀ sí wọn, ẹ bá mi gbé sórí screen ká fún gbogbo àwọn aráalé. Aṣọ tó wọ̀.
Ẹ bá ń ṣe lórí, kẹ bá ń ṣàfihàn ẹ fáwọn aráalé káwọn náà rí aṣọ yẹn o. Tó òun ni gbogbo ẹ̀yin aráalé, aṣọ ọrùn Dógó tí wọ́n bá lọ́rùn Dógó tó wọ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ ṣẹlẹ̀, òun lẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yín yẹn o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa. Tó màmí, ó yẹ sọ̀rọ̀.
Nígbà tí èmi rí òkú Dógó, because ó take me for a while láti lè súnmọ́ nǹkan rẹ̀, láti lè wò kú yẹn, because tí Mr. Fáṣáké ṣe fi hàn, mo rí pé, ah, no, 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 pé ikú eléyìí kò ṣe ikú sọ́kàwé. Ìgbà tí máa wo òkú yẹn every night tí máa fẹ́ sùn, máa analyse ní orí òkú yìí pé, ah, ọwọ́ yìí, ọwọ́ ọ̀tún, tẹ́ bá wo inú fídíò yẹn, ọwọ́ ọ̀tún yẹn, tẹ́ bá rí nǹkan kan ṣẹlẹ̀ sí, ṣé à ń rí ọwọ́ mi?
Mo rí yín dáadáa, mo rí yín dáadáa.
Ṣé gbọ́dọ̀ Ọwọ́ òsì ẹ̀, ọwọ́ bíbà, from here, nǹkan kan ṣẹlẹ̀ sí ọwọ́ yẹn, ọwọ́ bíbà, ibi báyìí ó ṣe báyìí, ó ṣe báyìí.
Ọ̀tún nìyẹn. Ọ̀tún nìyẹn.
Ẹ ọ̀tún náà, ìyẹn náà ṣe báyìí. So tí mo rò pé, mo sọ pé there is something wrong with this hand. So mo wá pe Paul, mo wá sọ pé, ṣé o tẹ̀ notice ìgbà tí ẹ rí òkú Dógó pé nǹkan kan ṣẹlẹ̀? Ó wá pé yes, àǹtí, pé òun notice pé the hand dey do gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. That is pé àwọ̀ yẹn ṣe báyìí. Ṣe understand? Mo sọ pé the hand dey do gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Mo tẹ́tẹ́ tí máa rí nǹkan ẹ, àwọn tí wọ́n support àwọn ará bíi náà, wọ́n mọ̀ òtítọ́ náà, but religion Nigeria ó ti bójú àwọn èèyàn, tribe, wọ́n ti sọ ìlú yẹn di nǹkan míì. Ẹ máa rí òótọ́ ń bẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé tẹ bá support oníṣẹ́ ibi lẹ́yìn, ṣé ẹ mọ ẹni tí ó máa ṣàgbákò àwọn people yìí lọ́la? Tó bá lọ jẹ́ family èèyàn lọ ṣàgbákò wọn kọ́?
Atata ọ̀rọ̀. Atata ọ̀rọ̀.
Ah, nítorí la gbọ́dọ̀ máa ṣe máa kọ́ ẹnu bo àwọn people yìí, a gbọ́dọ̀ máa kọ́ ẹnu bo àwọn oníṣẹ́ ibi. Ẹ má máa wo tá a bá fẹ́ ja ìjà kínní, tá a bá fẹ́ fight for justice, ẹ jẹ́ ẹ má yẹ ká máa wo tribe, because anybody tá a bá fẹ́ strike, tá a bá lọ support wọn, tá a bá fẹ́ strike again, they can use anybody. Anybody can be their victim. Even Ẹni tó wà from their village, they don't care at that time tó wá fẹ́ ṣiṣẹ́ ibi wọn. So why should we be supporting them? No, it's not done. That is why tèmi ṣe come in pé mo tẹ̀ wò pé they are from north or something, because mo rí i pé àwọn èèyàn ti fẹ́ máa change the story. Mr. Makinde ìyẹn náà ti give up because of attack. Mo dẹ̀ lè bá mo lè blame ẹni ẹlẹ́ni, a ní àyàjúra wọn lọ. Woman rights activist team is not for faint-hearted person in Nigeria. Oríyọmí tó ń ṣe, mo kí wọn, mo kí wọn gan ni, mo kí wọn, because case, in fact, máa yẹn sọ pé òun ti give up because attack yẹn ti pọ̀ jù lórí máa yẹn, ó ti pọ̀ jù. Mo dẹ̀ lè blame wọn, but àwọn ti ṣe, Ọlọ́run ti rán wọn láti lọ síbẹ̀ láti gbé kinní yẹn fún aráyé láti rí. Ṣé ó ti yẹn? Because Ọlọ́run náà ló lò wọ́n náà tèmi náà fi rí, because tí wọ́n bá gbé sáyé, èmi ò lè rí, mo ò dẹ̀ lè kọ́ mi. So God has used him, so àwọn ti parí iṣẹ́ tiwọn nìyẹn, ibi tó lè ṣe dé lọ́ ti ṣe dé yẹn. So that's it.
Tó ẹ̀yin ará ilé, bẹ́ẹ̀ bá ń wo ètò yẹn, máa bá ń tán kókó o. Ẹ dẹ̀ máa gbàgbé láti máa bá ń pín, ẹ pín, ẹ jẹ́ kí wọ́n gbọ́ lákè, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wá rọ̀gùn àga náà máa bọ̀ kájọ bomi ọgbọ́n mu nínú ètò tòní o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ update lórí ọ̀rọ̀ ikú Dógó, update ló délẹ̀ tẹ́ ń gbọ́ yìí o. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ lé lọ́gọ́rùn-ún, ẹ máa bá mi like ètò, ẹ like ẹ̀ gan-an, kẹ́ ẹ bá máa kángi máwọn flagger, àwọn tó ń flag ètò, kẹ́ ẹ máa bá ń gbági mọ́ wọn lórí. Bẹ́ẹ̀ bá wà ń wò lórí amóhùnmáwòrán, ẹ nà ọ́ mú fóònù yín, ẹ lọ sórí YouTube yín, kẹ́ ẹ lọ bá ń tẹ like ńbẹ̀. A ó tẹ lórí Facebook náà o lẹ́yìn bàbá parí ètò tán. Tó arábìnrin tẹ̀ ń wò yìí, wọn ò mọ Dógó rí, kódà wọn ò rí àwọn lójú àlá rí dèpòdépò ojú ayé. Àmọ́ àjùmọ̀bí ò kan tàánù, ṣe bẹ́ni tí orí bá rán sí ni, ẹni tí orí ẹlẹ́dàá bá kọ mọ́yàn wípé kó ṣèyàn lóore, òun náà ló máa sún oore kan yan o. Gbogbo wa la ríbi tí Dógó gbé, wọ́n fi fọ́nrán ẹ̀ àṣàṣà bí wọ́n fọ́nrán ẹ̀, wọ́n togi wọlé tí Dógó ń gbé ni o. Lágbègbè inú ilé tó ń gbé yìí, ẹ jẹ́ ká sọ pé ìrà ní àgbègbè ibẹ̀. A lè sọ pé tálíkà Ọlọ́run ní Dógó. A lè sọ pé dùálà dùá nọ́bì òun náà lọ́pá ọ̀pá àtìlẹ̀ yìí tí Dógó fi ń jẹ. A ò lè sọ pé Dógó ní mansion ni o, kíkú tó pa yìí ó tó pa á. Àwọn èèyàn ò dẹ̀ sọ fún wa pé àwọn rí mọ́tò bọ̀gìnì nídìí Dógó kí ṣẹlẹ̀ kú yìí ó tó ṣẹlẹ̀ sí i. Kódà nítọ́lọ́kadà dé, ẹnu àtẹniwọ́n bulù wípé Dógó ò tiẹ̀ gbàbẹ̀ kọjá. Wọ́n ló kọ́ṣẹ́ wẹ́dà o. Wọ́n ní àmọ́ iṣẹ́ wẹ́dà kì í já geere, kì í lọ geere. Wọ́n ní ń ló ṣe wáṣẹ́kúṣẹ́, ló fi èròkérò, ló fi ìmọ̀kúmọ̀, ló mú gbàdíṣẹ́ plumber lọ o. Iṣẹ́ plumber yìí náà ló wáá ṣe ṣe tó fi rìnnà pàdé kú ẹ̀ lọ́nà yìí. Tó ó ṣẹlẹ̀ o, àwa fetí wa gbọ́ gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, àmọ́ ò tí ì gbà. Ìdí tá ò ṣe tí ì gbà rèé, ohun tó jẹ́ ká gbọ́ wa ò tí ì rí gbọ́, nítorí pé òótọ́ ọ̀rọ̀ yẹn gangan ń la fẹ́ mú jáde. Ta ló ṣekú pa Dógó? Kí ló pa Dógó? Wọ́n faṣọ tí Dógó wọ̀n tó wọ̀ ńjọ́ náà, wọ́n fi hàn wá, ó ti dàkísà o. Ṣé Dógó faṣọ ya mọ́ra ẹ̀ lọ́rùn ni, àbí ó bá yàn dìmú lọ́jọ́ náà? Gbogbo ohun tí à ń mẹ́nubà fún yín, ó wà nínú àwọn ẹ̀rí tí arábìnrin yìí fi ṣọwọ́ sí wa, tí wọ́n dẹ̀ rí táwọn náà fi dìde wípé ẹ má sin òkú Dógó o, bẹ́ẹ̀ bá sin òkú Dógó, mo yọwọ́ mi nìyẹn. Ní ìtẹpẹlẹ mọ́ ọ̀rọ̀ autopsy ló ṣe di tó mú wá, ó jẹ́ ìmúṣẹ. Àmọ́ Nínú àlàyé wọn láfikún, wọ́n ní àwọn gba dókítà tàwọn lọ́tọ̀ lẹ́ni tí ìjọba fi àyè gbà láti ṣe ojú ń tó nígbà tí àyẹ̀wò lórí ikú tó pa Dógó tó ń lọ. Ìyá mi, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín o, nítorí pé gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú àti èrò inú wọn, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ó ṣeé ṣe káwọn mi kan ti máa comment ẹ̀ wípé ẹ má dá arábìnrin yẹn lóhùn o, bóyá ó ti ní nǹkan kan ní í ṣe pẹ̀lú Sẹ̀lẹ̀ rí tí ò like ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, àbí pé ó ti fẹ́ nìkan tó jẹ́, ó ti fẹ́ ọkọ kan tó jẹ́ Sẹ̀lẹ̀ rí, àbí kò tiẹ̀ like ìṣẹ̀lẹ̀ ni, àbí kò like Christianity ni, àbí kò like White Garment Church ni. Tó ǹjẹ́ ẹ ti fìgbà kankan ní wàhálà àbí rògbòdìyàn pẹ̀lú ìjọ aláṣọ funfun rí? Ẹ bá wa ṣe lálàyé.
Mo ní problem pẹ̀lú aláṣọ funfun rí. Orí òtítọ́ lèmi dúró sí, so èmi ò ní problem pẹ̀lú yẹn. So like I said, autopsy á sọ nǹkan tó ṣẹlẹ̀, so I don't have problem with aláṣọ funfun or kínní. So gbogbo wa náà la máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa invite wa sí program lóríṣiríṣi ìgbà tí mo wà Nàìjíríà, so èèyàn máa lọ síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, so èèyàn ní problem. We are talking about bad eggs in our society. We are not talking about church now. Ẹgbẹ́ mo mọ mention Sẹ̀lẹ̀ láti àárọ̀ because Celestial kọ́ ni problem, but in every profession, nínú pastor ni, nínú àwọn doctor ni, nínú àwọn nurse ni, ní gbogbo profession ní gbogbo àgbáyé, a ní àwọn èèyàn burúkú láàrin wọn. Àwọn èèyàn burúkú làwọn fẹ́ mú jáde kúrò ńbẹ̀. So I don't have problem with anybody.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ó nídìí pàtàkì o tí ìbéèrè yìí fi jáde o, nítorí àwọn aláhègbọ́ àti àwọn aláhesọ, àwọn tí a ní ránṣẹ́ tí wọ́n dẹ̀ máa dédé gbéra wọn dìde lọ jẹ́ iṣẹ́ tí a fi rán wọn, àwọn tí ọ̀rọ̀ ò yé tí wọ́n máa máa mú ọ̀rọ̀ kọlùkọgbà dá nǹkan míì lẹ̀ létí àwọn èèyàn nígboro. Àwọn tí ẹ̀ ń wò yìí, wọn ò fi sí apá abìkan o. Wọn ò sọ pé nítorí pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìjọ Sẹ̀lẹ̀, àwọn jẹ́ ọ̀tá Sẹ̀lẹ̀ o. Wọn ò dẹ̀ ṣe ọ̀tá àwọn yẹn bíi Dógó. Ẹni tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí, wọ́n ń ṣe ìran Haúsá, Yorùbá pọ́nbélé ni wọ́n. Ẹgbẹ́ orúkọ tí wọ́n pera wọn, Ọmọ́wùnmí ni wọ́n ń jẹ́. Ni mo yẹ máa sọ wípé lórí ètò Wo TV, kò sáàmúlùmálà ń bí o. Bí ọ̀rọ̀ ò bá jẹ́ òótọ́, ẹ ò ní gbọ́ lẹ́nu bàbá wo. Ìyá mi, mo fẹ́ béèrè béèrè kan láfikún. Ǹjẹ́ ẹ ti wo interview tí wọ́n ṣe pẹ̀lú pásítọ̀ àti igbákejì wọn? Ǹjẹ́ ẹ ti wò rí lórí Wo TV?
Ọ̀dọ̀ yín náà mo ti kọ́kọ́ rí ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, níbi tí mo ti ń try láti search. Ìgbà tí mo kọ́kọ́ rí fídíò Dogo, ọ̀dọ̀ Mr Wisdom, Wisdom TV ni mo ti rí, because I'm for Yorùbá Nation, so mo máa ń follow àwọn program Yorùbá Nation yẹn. Ọ̀dọ̀ wọn mo ti kọ́kọ́ rí Sunday yẹn. So mo wá lọ sí orí YouTube, Facebook láti lọ search update. So from there mo wá rí wo ìṣẹ̀lẹ̀, mo wá rí pé ilẹ̀ ní, so ibẹ̀ ni mo ti wo kinní yẹn. Nǹkan tí mo wò ń bẹ̀ yẹn, story yẹn ò add up. Nítorí ẹ̀ gangan gan ni mo make effort láti wọnú case láti lè jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kó bá lè rí òtítọ́, transparency in that autopsy, because àwọn Dógó wọn ò ní agbára Sunday lè fi wọlé pé ok, tó bá jẹ́ pé ibi autopsy yẹn lè máa ṣe é dé, káwọn èèyàn mọ̀ pé ẹni tó ń parọ́ àtẹni tó ń sòótọ́, ok, àwọn náà dé máa judge kìíní yẹn láàrin ara wọn, police á dé máa báṣẹ́ lọ ní court. So ohun tó yẹ lèmi ṣe call me, so mo wo interview yẹn.
So ẹ ṣe gan, mo dúpẹ́. Tó ìdí tá a ṣe gbé kínní ìyẹn, question yẹn tí mo ṣe béèrè ẹ̀ lọ́wọ́ yín ni pé Ní ìkànnì Wo TV, a kì í gbé ọmọ bà fọ́sùn. A dẹ̀ ní torí àwíjàre kí tó tán lẹ́nu tiwa, nítorí pé àṣetán àti fa orí apá kan dá apá kan sí. Nínú ọ̀rọ̀ tó sọ, ẹ gbọ́ pé wọ́n ní àwọn wò lórí wò ó ìṣẹ̀lẹ̀, nítorí pé a gbé interview pastor àti assistant pastor, a gbé lódidi láti ìbẹ̀rẹ̀, láti first question títí dé last question wọn. Àwọn tí wọ́n dẹ̀ sọ response wọn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, gbogbo ẹ̀ ló wà nínú fọ́nrán tá a gbé sórí afẹ́fẹ́ fún yín. Bá a ṣe wá ń wo gbogbo nǹkan bó ṣe ń lọ yìí mà, ẹ̀hún ó dàbẹ́ ni pé a máa dúró ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú yín. Anytime tẹ́ bá ti nídìí láti fi ọ̀rọ̀ léde tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Dógó yìí, ẹ kàn sí wa.
Okay, sir.
Ṣé ó ti yé yín mà? Nítorí pé àwọn aráalé á dúró láti gbọ́ yín, nítorí pé lórí ìkànnì Wo TV, a ní àwọn olódodo, a ní àwọn tí ẹ̀jẹ̀ kún lójú, a ní àwọn tí wọ́n mọyì ẹ̀mí, tó jẹ́ pé tí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, tí wọ́n bá gbọ́, wọ́n ṣetán láti rún pa rún sẹ̀ sí i, nítorí pé àkèrè ní kàkà kóhun má dùbẹ̀ tapá titan tòun ló máa rún sínú ẹ̀. Ṣé ẹ rí, ta bá ní afẹ́ kí òótọ́ fìdí múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mo fẹ́ kẹ́ ẹ rántí òwe àwọn àgbà, wọ́n ní orí kan ló máa lànà, igba orí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ orí ló máa rìn ńbẹ̀ o. Èyí tá à ń fipá ẹ̀ lélẹ̀ lónìí, àìmọye orí ọmọ orí ọmọ ilẹ̀ Nàìjíríà ló máa jàǹfààní ẹ̀, torí ó dá èmi lójú pé àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ ó sì máa sun orílẹ̀-èdè yìí bọ̀. Àwa tá à ń là kọjá báyìí, a sì máa jádùn jó yẹn o, tá a bá ti kánjú ṣe ní tí ò jẹ́ ká ṣe, tá a kánjú tó lú ọ̀rọ̀, tá a nígbàgbọ́ wípé ìgbà ẹ̀ kò kú ṣáàsùn tó. Ìyá mi, ẹ ṣé gan o. Ẹ ṣé fún àsìkò yín.
Mo tí mo fẹ́ sọ nǹkan kan.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mà.
Ní ẹ mọ̀ ní àwọn lọ́ọ̀yà wa àti media guy yẹn, which is Ṣẹ́gun, ó lọ sí ibẹ̀ yẹn ní last 2 weeks, ó lọ sí ibi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn. Ṣó ti yé yín?
Mo ń gbọ́ yín dáadáa.
Even gan, ìgbà tí Paul tó ń ṣàlàyé fún lọ́ọ̀yà nǹkan tó ṣẹlẹ̀, ìgbà tó lọ bá lọ́ọ̀yà yẹn lọ́fíìsì, ṣe get?
Mo ń gbọ́ yín.
Ìgbà tó lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà yẹn ò believe pé ìgbà tí ó ń sọ fún pé, "Ah, èèyàn méjì ò lè wọ inú soakaway," ó sọ fún lọ́ọ̀yà pé èèyàn méjì ò lè wọ inú soakaway yẹn at the same time, because bí man ò ní ó kéré gan. So ìgbà tó ń sọ fún lọ́ọ̀yà yẹn go believe, lọ́ọ̀yà yẹn sọ pé, "Ah, èèyàn méjì lè wọ inú soakaway now," until next day or until on Friday, which is last 2 weeks, ó wá lọ síbẹ̀. Ah, ìgbà tí lọ́ọ̀yà yẹn gan rí pé, ah, no, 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 pé soakaway yìí kò tẹ̀lé pààyàn, pé even gan kí omi inú soakaway yẹn kún, kó kún, Dógó ó ga ju soakaway yẹn lọ fífì. Ẹ rí soakaway yẹn kò jìnnà rárá, kò jìnnà rárá rárá. So media guy yẹn tó tẹ̀lé lọ́ọ̀yà, ó fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò ládùúgbò yẹn, but àwọn kójú àwọn máa ṣò. Ṣó ti yé yín? Àwọn kójú àwọn máa ṣọ pé kò sẹ́ni tó believe story yẹn tó give, kò sí ẹni tó believe ẹ̀ ládùúgbò. So kò sí ẹni tó believe ẹ̀, but wọn fẹ́ kójú wọn ṣò. I don't know which kind of kínní irú western world, irú àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, police máa ń pè wọ́n mọ́ra níbí báyìí ni with no fear pé ok, kí lẹ mọ̀, kí lẹ lè sọ tó máa fi help investigation àwọn. But everybody can keep quiet now. Lórí Facebook gan, tí n bá comment pé, ah, bọ́bọ́ yóò mu ọ lèmi sọ pé ó mu drug, pé nítorí bóyá ó mu drug ló ṣe jábọ́ sínú gutter, ló ṣe ṣe gbá, ló ṣe ṣàwo. Wọ́n sọ pé ó drown, wọ́n sọ fún yín pé ó kó sí gutter. Nǹkan tó sọ nìyẹn. Even the assistant pastor, ibi tó ń sọ, tó sọ pé because I can swim, I enter the kini. Is it a river? Ṣé river ni soakaway? Because I can swim, I off my garment, I enter the river, I enter the soakaway because I can swim. Interview tẹ̀ ṣe nísìnyìí tí mo sọ fún yín pé ìtọ́ ṣe lọ́sípítù, Tẹ play tó ń sìn yìí.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
The secretary said he dipped his head into the soakaway to pull out Dogo. How can one person kó pull out èèyàn? Èèyàn kan ò lè gbé èèyàn jáde nínú soakaway tọkọ àwọn fẹ́ fà jáde, àwọn dip head. Òun ò jẹ́ sọ pé òun dip head ní orí bed wọn. Wọ́n sọ pé because I can swim, I off my garment and I enter the soakaway, but the secretary said he dip his head. Tí wọ́n bá dẹ̀ dip head ẹ̀ kó fẹ́ gbé èèyàn jáde, tó bá lọ somersault sínú ẹ̀, ó ṣubú sínú ẹ̀, àwọn náà máa forí bẹ́ẹ̀ ni nà. Kí ló tó rí wọn ò ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé orí ẹni tó dùn ló bẹ́? No, gbogbo story yẹn kò add up rárá, kò add up. Àwọn tó fi máa support wọn kọ́ máa support òtítọ́ fojú kíní hàn. Mo dẹ̀ fẹ́ clarify nípa welder tí Dogo kọ́, welding tí Dogo kọ́. Wọ́n sọ pé kò ní owó tó máa fi ra irinṣẹ́ ni, kò ń ṣe pé iṣẹ́ ò wá, but kò sówó tó máa fi ra àwọn equipment tó máa fi ṣiṣẹ́ yẹn.
Òótọ́ ni, ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé.
So ló fi yà lọ sí ìdí, ó kọ́ plumbing náà, so ló kù fi yà lọ sí ìdí plumbing gbàtẹ́ pé irinṣẹ́ yẹn kò wà expensive, ló fi yà lọ síbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ Peter, ó pẹ̀ pé bátìrì ẹ̀ tó lò ní, ó sọ̀rọ̀ nípa iṣẹ́ tí Dogo ṣe. Ó ròyìn àwọn èèyàn ńlá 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 tí Dogo ń bá ṣiṣẹ́, èèyàn ńlá ńlá tó ń bá ṣiṣẹ́, pé there was a time tí kinní kan fún alájà, àwọn kọ́ alájà yẹn ṣẹ̀ṣẹ̀ kú ní last year, kọ́lọ̀ fún ọ̀rọ̀ kẹwọn, pé ó lọ bá wọn ṣe pọ́n ti pé oríṣiríṣi sí kinní yẹn sí ilé wọn yẹn, wọn ò rí ṣe, pé Dogo ló wá fix it up, pé Dogo kò dẹ̀ ever ever wọnú soakaway. Kí ló fẹ́ lọ ṣe? Bẹ́ẹ̀ ni bí kéèyàn máa kógbẹ́ ni kẹ wá sọ pé àwọn tó ń kógbẹ́ wọ́n máa wọnú inú soakaway máa lọ kógbẹ́. No, ọmọ pé machine ló máa lọ. Ẹ ṣáà mọ at the back of the church tí wọ́n tó dàbí woodland yẹn lẹ́yìn tó fọ́ wọ́n sọ pé ibẹ̀ ni Dogo máa fa pipe yẹn lọ, ibẹ̀ nígbẹ́ yẹn máa ń lọ, ibẹ̀ ló máa ń fà á sí.
Ibi tí ẹ má bínú ma, ibi tí wọ́n lu òsì lẹ́yìn níbi fence yẹn, àbí the other side of the fence?
Ìwò yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ó dà pé ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ ni ìwò yẹn wà ń bẹ̀, but èmi ò, Peter sọ fún mi pé pipe yẹn, ibẹ̀ yẹn nígbẹ́ yẹn máa lọ. I don't know bóyá ó gbé gba orí fence yẹn ni, bóyá ó máa gbé gba orí fence yẹn ìgbà tó bá fẹ́ kó gbé yẹn. Ọ̀sán dẹ̀ ló máa ń ṣe, ọ̀sán òun ló máa ń ṣiṣẹ́ yẹn lọ́sọ̀ pé ó máa ń ṣe. But thank God, a dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tó mú autopsy jáde, because tí ò bá sí autopsy, even the police said òun wà sure. I don't even think pé àwọn agbófinró wọ́n tẹ̀ dé ibi gutter yẹn kọ́ tẹ̀ bá yẹ̀ wò pé ṣéèyàn lè kú sí bíbá ìṣá, ṣéèyàn lè kú síbẹ̀ ṣá kó. And mo dẹ̀ gbọ́ ẹnìkan tó jẹ́ Celestial pastor, ṣó ti yé yín?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa mà.
Celestial pastor ni wọ́n. Gbogbo wọn gan, most of them, àwọn gan sọ pé Dogo family kò gbúdọ̀ sin Dogo, àwọn fẹ́ autopsy ní past few weeks ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn gan wọ́n support ẹ̀, wọ́n fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀. Most of them sọ pé àwọn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan, pé autopsy gangan làwọn dúró dè. So ẹnìkan wá pè wọlé sí orí show wọn, ẹnìkan tó jẹ́ Celestial member náà, àwọn kó àwọn débẹ̀ yẹn, ṣé ń gbọ́? Àwọn kó àwọn débi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, pé ìgbà táwọn débẹ̀, pé omi inú gutter yẹn kò tó nǹkan. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Omi inú gutter yẹn ò tó nǹkan. Wọ́n sọ pé bọ̀bọ́ Dogo ó ti mu drug, ó ti ṣé wọ́n pé àwọn kò ti mu nǹkan kan kó tó di pé ó wá síbẹ̀ yẹn. Can you imagine? Ah, ṣèbí autopsy máa sọ tíyàn bá mu drug, tíyàn bá mu sìgá, tíyàn bá mu gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló máa wọ̀n ní àtì náà. Á fi á sọ bóyá ó mu gbó, bóyá ó mu sìgá, bóyá liver ẹ̀ ti bàjẹ́ ni, bóyá kidney ẹ̀ ti bàjẹ́, á sọ gbogbo ẹ̀ náà. Very healthy guy. Mo sọ, mo tuntun sọ. Tẹ́ bá dé máa sọ̀rọ̀ lórí Facebook, wọ́n sọ pé you will end up in prison, kíní kan kíní kan. Tí mo ṣe ń defend yìí, kíní yìí, èmi máa support kíní. Wọ́n sọ pé èmi, I will end up in prison, something like that. Nigeria, in fact, àwọn government gangan kọ́ ni problem, bí kò ṣe individuals, because a lè máa bá báyìí lọ ká máa support nǹkan tí ò jẹ́ ká support.
Tó, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ ètò yìí, Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ òun lẹ̀ ń gbọ́ yìí o. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti gbọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú pásítọ̀ àti igbákejì pásítọ̀ èyí tí ó wà lọ́nláìn báyìí báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Bí ẹ bá tí ì wò ó, ẹ sì láǹfààní àti lọ sórí platform Wo TV kẹ́ ẹ lọ wò ńbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kẹ́yìn náà farabalẹ̀ gbọ́ àwọn àlàyé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀ pẹ̀lú àwọn àlàyé èyí tí ìyá wa yìí ń ṣe fún wa lórí ètò nírọ̀lẹ́ tòní. Tó mo tún jẹ́ kó dá yín lójú lẹ́ẹ̀kan sí i wípé arábìnrin yìí wọ́n ń ṣe èèyàn Dogo, wọn ò dẹ̀ wá láti ibi tí Dogo ti wá, wọn ń ṣe ẹ̀yà Dogo, ṣùgbọ́n wọ́n láwọn dúró nítorí pé òótọ́ làwọn ń jà fún. Wọ́n dẹ̀ rí ìkànnì Wo TV gẹ́gẹ́ bí ìkànnì tí wọ́n mọ odi ẹ̀ lórí òtítọ́. Òun la fi ní àǹfààní àti gbé wọn wá sórí ètò lónìí nítorí pé èrò wa papọ̀, ìmọ̀ wa dẹ̀ jọ. Mà ẹ jẹ́ ń bí mà fóònù Dogo mà, ǹjẹ́ wọ́n ti ẹ ti gbọ́ nǹkan nípa ẹ̀, ṣé wọ́n ti ṣàwárí ẹ̀?
Wọn ti ṣàwárí ẹ̀. Wọn ti ṣàwárí ẹ̀.
Ẹ jẹ́ ká nígbàgbọ́ pé àwọn agbófinró ṣì ń bá wa ṣẹlẹ̀, wọ́n ṣì ń bá wa ṣẹlẹ̀ yẹn lórí. Ó dẹ̀ ká dẹ̀ nígbàgbọ́ pé a máa rí nǹkan kan gbọ́ nípa ẹ̀.
Yeah, wọn ti ṣàwárí ẹ̀.
Máa ẹ̀ ń ṣèlérí fáwọn aráalé o ní báyìí báyìí pé pẹ̀lú àgbékalẹ̀ autopsy tó jáde wípé tó bá ti jáde sọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ máa padà wá wá bá wa tún ṣe é ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn aráalé o, nítorí pé ẹni tó bá mojú ògún òun là á jẹ́ pa bìnírè, èèyàn tó bá dẹ̀ mojú òpó là á jẹ́ òtọ̀. Bàbá wò kọ́ ló lọ ló bọ̀ o, ẹ̀yin lẹ lọ, ẹ̀yin lọ́lọ́run lò fún àwọn ìdílé Dógó, fáwọn ọmọ Dógó àti ìyá Dógó. Ẹ̀yin lọ́lọ́run fi ṣe odi tí ò jẹ́ kíyà ó jẹ wọ́n o. Ní báyìí gbogbo àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Yorùbá tí wọ́n ń wo ètò yìí, wọ́n ń wò yìí, wọ́n ń rí yín báyìí, wọ́n dẹ̀ ní àgbẹ́kẹ̀lé tó pọ̀ nínú yín látara àlàyé èyí tẹ́ ti ṣe fún wọn àti ìdánilójú èyí tẹ́ ti fi lélẹ̀ níwájú wọn. Tó bó bá tún ti wá yá o, tí a bá tún ti ní ìdí yín lẹ́yìn tí update autopsy tó bá ti fojú léde sí ọ̀dọ̀ àwọn agbófinró, tí ọ̀rọ̀ bá ti jáde tá a ti mọ ibi tá à ń lọ nígbà náà, ó ṣeé ṣe ká tún láǹfààní àti pè yín. Ẹ̀yin náà lẹ máa wá, wọn ò ní fẹ́ lòmíì ṣe yín, wọn ò dẹ̀ ní fẹ́, wọn ò ní fẹ́ yín náà ṣe lòmíì. Ìyá mi, bàbá pè yín, ẹ jẹ́ wa.
Mo fẹ́ clear nǹkan kan.
Ó dà, ń gbọ́ yín.
Nípa autopsy yẹn, doctor tá gbà, kò ń ṣe pé òun ló ṣe autopsy o. Káwọn èèyàn máa sọ pé bóyá òun ló ṣe autopsy, kò ń ṣe òun ló ṣe o.
Ah, máa mo ti ṣe yẹn lálàyé tẹ́lẹ̀. Bóyá ẹ gbọ́ nígbà tí mo ṣe lálàyé. Mo ní àwọn ẹbí Dógó náà gba dókítọ̀ tíjọba fún láǹfààní. Ṣé ẹ gbọ́ mi mà?
Ok, mo ń gbọ́.
Tíjọba fún láǹfààní láti wà ń bẹ̀ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ẹ̀hún gẹ́gẹ́ bí aṣojú ẹbí. Ṣé bó ṣe rí nìyẹn mà?
Bẹ́ẹ̀ni.
Tó mo ti nà ń bẹ̀ tẹ́lẹ̀, àwọn tó bá ń tẹ̀lé wa wọ́n ti gbá láyé yẹn lẹ́nu mi. Tó ìyá mi, a ó tún máa tún yín pé o. Ẹ̀yin là ó máa pè, ẹ̀yin náà lẹ́ ó máa jẹ́ wa.
All right, sir. Okay, sir.
Àmọ́ bẹ́ẹ̀ bá wá ní ọ̀rọ̀ ọ̀kan àbí méjì bí àmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn aráalé àbí nǹkan ọ̀rọ̀ míì tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀, tẹ́ fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, ẹ tètè bá wa ṣe ní kíákíá mà.
So mo fẹ́ bẹ̀ ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn òde, all the justice lovers.
Kó bá wa dúró ṣinṣin pẹ̀lú Dógó. Tí autopsy bá jáde, ẹni tó bá jẹ̀bi, kó bá wa fight fún justice. I can't, mo ò lè dá nìkan ṣe, but we need the support of all Nigerians. Kó bá wa dúró ṣinṣin láti lè jẹ́ kí Dógó kó rí justice tí autopsy bá reveal the truth nǹkan tó ṣẹlẹ̀. So that's it.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo update bó bá tún ṣe ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Kúdógó yìí lẹ́yìn tó máa gbọ́ lẹ́nu bàbá wo ìta ní fún ilé ní òun lẹ ti bá wa jókòó, lẹ ti bá wa jẹ gbádùn ẹ̀ yìí o. Bí ẹ bá wa bá wa bẹ̀rẹ̀ tó jẹ́ pé àárín méjì lẹ ti bá wa, ẹ láǹfààní àti lọ tún wò lórí ìkànnì Wo TV láti bẹ̀rẹ̀ kó ba lè yé yín dáadáa, kẹ́ lè gbọ́ àwọn àlàyé bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Tó ohun tí mo fẹ́ fi kún àlàyé mi òun ni pé a ò tí ì sọ pé nìkan ló jẹ̀bi o, a ò dẹ̀ sọ pé nìkan ló jàre o, àwa ò dẹ̀ tí ì nàka aburú sẹ́nìkan pé nìkan ló pa Dógó. Àwọn tó ń rìnrìn yìí àfàyílẹ̀ fún ajẹ́kan gba wájú. Ohun tí wọ́n bá rí níkànnì Wo TV òun la rí o, òun dẹ̀ la máa mú wá fún yín. Ohun tí wọ́n bá gbọ́ òun la gbọ́ níkànnì Wo TV, òun dẹ̀ lẹ máa gbọ́ lẹ́nu wa. Arábìnrin náà ń wò lórí amóhùnmáwòrán yìí, àwọn ò kì í ṣe ìkà o, olóore gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n, nítorí pé wọ́n dúró lórí nǹkan tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Wọ́n dúró pé ó jẹ́ kí òdodo kó ní àyè lórílẹ̀-èdè Nàìjíríà. Tó bó dẹ̀ ṣe jẹ́ kó dẹ̀ ṣe rí nìyẹn ní àwọn ìlú tá a bá ti ń fẹ́ kí àlàáfíà kó jọba. Ẹ ṣé máa o, ẹ kú àtàárọ̀. Ẹ̀yin aráalé, ẹ pàdé mi lọ́la lórí àkọ́tún ètò Ọmọ Oòduà níkànnì Wo TV níbi tá a ti máa mú wá fúnra wa. Títí wá dìgbà náà táwọn ìjọba àfojú rí yín kọ́, ẹ jẹ́ máa kí yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.